Ìbùkún ni fún mi nínú ilé, ìbùkún ni fún mi lọ́nà àjò mi, ìbùkún ni fún mi.
Bẹ́ẹ̀ gbogbo ètò tí Quadri Hamzat bá ti ń ṣe, ẹ máa tẹ́tí sí ní tìlé toko. Ẹ tó fẹ́ tajà ni, ẹ fẹ́ rajà ni, ẹ fẹ́ polówó ni, Quadri Hamzat ló lè ṣe o. Ètò bàbá ètò rẹ o. Èmi Abbas Akande ni mo sọ bẹ́ẹ̀, the paramount king of music, new Alhaji Àgbà.
Ìbùkún ni fún mi nínú ilé, ìbùkún ni fún mi lọ́nà àjò mi, ìbùkún ni fún mi.
Bẹ́ẹ̀ gbogbo ètò tí Quadri Hamzat bá ti ń ṣe, ẹ máa tẹ́tí sí ní tìlé toko. Ẹ tó fẹ́ tajà ni, ẹ fẹ́ rajà ni, ẹ fẹ́ polówó ni, Quadri Hamzat ló.
Ẹ ṣe ẹ set kìíní yẹn dáadáa.
Mo set ẹ̀, Alájì.
Ẹ DJ Babji.
Bàbá.
DJ Babji.
Bàbá.
Ohun yìí ò kí tó létí mi.
Ẹ wá yí kíní lọ òkè ni. Kò yẹ kó lè kẹ ẹ tún fẹ́ kémi náà, ẹ fẹ́ kémi náà kí.
Mo fẹ́ kó yan ọ́.
Ẹ kó ọkọ̀ wa lè lọ, kò lè lọ bẹ́ẹ̀.
Tó ẹ kí àwọn aráalé kẹ́ẹ̀dẹ̀ sọ fún wọn pé kàn share program. Ó ní reason tí mo fi ní kàn share ẹ̀.
Ọ̀dà.
Torí pé àwọn àgbà bọ̀.
Àwọn àgbà bọ̀.
Wọ́n ní wọ́n ti ẹ lọ́ọ̀bì kan. Wọ́n ní ìgbà míì ààyè ọ̀rọ̀ máa ń wà, no, ìgbà míì ọ̀rọ̀ máa ń wà tí ò ní sáàyè.
Tí ó ní sáàyè.
Ìgbà míì dẹ̀ wà, ààyè á wà Ó lè má sọ̀rọ̀.
tí ó ní sọ̀rọ̀. Àmọ́ lè ní.
Àmọ́ lẹ́nìí, ẹni pé àṣetúnjọ Monday, ẹni pé mi ò ṣètò lánàá.
Mi ò
Ṣe rí pé a ní ti Monday.
Monday.
Mi ò òun ní tànà.
Mi ò.
Mi ò, mi ò.
Èmi gan mi ò.
No, ẹ̀yin hun ha.
Èmi mi ò ní last week Tuesday. Èmi mi ò.
Èmi kò tún wá padà mi ò lánàá.
Ẹ inú wa padà mi ò lánàá.
Ọlọ́mọdé àmì mi kú mi. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A dúpẹ́.
Ṣé ẹ rí kẹ́tẹ́kẹ́tẹ́?
Bó ti jọ̀gá alárùdó kò lè gbé gẹ̀dú.
Ó tiẹ̀ lè gbé.
Ó lè gbé.
Bẹ́ẹ̀ ni, ní tí mo fẹ́ sọ ni pé bí kẹ́tẹ́kẹ́tẹ́ bó ṣe máa ń kẹ́rù tó, ó máa ń rẹ kẹ́tẹ́kẹ́tẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni. Ó máa rẹ̀.
Kí wàá ní tàwa tá a jẹ́ èèyàn ọmọ ìdáadáa mọ̀?
Àwa èèyàn àdàmọ́ lásàáyédógún.
DJ Babji.
Èmi nìyẹn.
Ẹ wù mí, wọ́n yẹ kẹ́ ẹ mọ̀ sanwó kìíní.
Kí n máa sanwó kí Aláàjì, ṣé mo rán yín iṣẹ́?
Mo ti ń di machine yìí.
Ẹbẹ́ ilẹ̀ sọ ayé ti máa ṣì kalẹ̀. Ṣé mo rán yín ṣe ilé?
Ẹ mú rí.
Ṣé eléyìí tí wà lára orí? Ó dẹ̀ orí kí ló ń ṣe báyìí?
DJ Babji, ṣé kọ́ yàtọ̀ sí?
Filẹ̀ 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 filẹ̀.
Ẹ má bàa dá sí tèmi.
Ẹ jẹ́ kí mi náà máa pè, kí mi náà máa filẹ̀, kí mi náà máa mú dání ni.
Ká mọ̀ fi díra wọn.
Ká máa fi díra wọn ní o.
Tó DJ Babji.
Bàbá.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Adúpẹ́, adúpẹ́, òun là òun là.
Ṣe rí Òun là.
Òun là.
Àmọ́ tọkàn ṣẹlẹ̀ ni pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀.
Ìṣẹ̀lẹ̀ wo ló tún ṣẹlẹ̀?
Nígbà mo wà nílé òun tó là. DJ Babji.
Bàbá.
Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ó yà mí lẹ́nu. Nígbà tí ó di ní alẹ́ ìjẹta, mo bá ra àwọn Super Eagles tí wọ́n tò sẹ́nu géètì ń bí.
Wọ́n wá gba sọ wá gba oúnjẹ ni.
Káti ẹ̀pọ̀ oúnjẹ ni kò bá dáa.
Torí mo mọ̀ pé kò sẹ́ni tó fẹ́ fún wọn lóúnjẹ Nàìjíríà báyìí.
Wọ́n làwọn ń bọ̀ láti Morocco náà fi nìkan yà. Ǹjẹ́ kí wàá ní?
Ibo ni plane gbà sí?
Ṣé plane wọn?
Ẹ ṣé Kotoka náà ni?
Èmi ò tiẹ̀ mọ̀, mo sábà wọn ta ni.
Ẹ bá wọn ta ni, àdúgbò ẹ àdúgbò ẹ. Bóyá ọ̀kadà ló padà gbé wọn.
Kò tiẹ̀ tó èyí tiẹ̀ padà béèrè pé kí ni ẹ wọ̀, torí wọ́n ṣe tó bí mi nù.
Kí ni ń tọ́ ṣe?
Wọ́n ṣe tó bí mi nù. Ṣé ẹ mọ̀ pé ojú tí ẹ fi dikú tọ́nu lọ́jọ́ sí ló gbé wa dé gbogbo wàhálà tá a wà yìí?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ mọ̀ pé wọ́n fojú dikú tọ́nu?
Wọ́n fojú di.
Ṣé a DJ Babji, kó dá ká máa fojú dì yẹn o.
Bàbá.
Ǹjẹ́ ẹ mọ̀ pé àfojúdi Kútọ́nù ìlú kó bá Super Eagles?
Bẹ́ẹ̀ ni. Òun ló kó bá wọn.
Wọ́n rò pé àwọn ọmọ eléyìí, kí làwọn yẹn gún ẹyọ kan sí, wọ́n dílé pa ni.
Wọ́n dílé pa ni o.
Kódà kéèyàn yọ ọ̀bẹ sí wọn, wọn jẹ́ àgọ́ mọ́.
Wọ́n tiẹ̀ ní jáde.
Wọ́n ṣá wà lẹ́nu géètì bá náà nìkan wá bẹ́ẹ̀ mi ni pé kí n má bínú. Wọ́n lọ rí i pé báwọn ṣe lose against àwọn DR Congo.
gẹ́gẹ́ bí Ẹ̀yin ló dùn jù.
Wọ́n ní
Ó yé mi, Aláàjì, ẹ̀sìn já yẹn yìí náà ti mọ̀ pé.
Wọ́n sáforí jí ẹ̀, mo ní kọ́sà mọ́ kóra wọn lọ pé Àwọn Super Eagles, mo sá kódà mo lé ẹni pé Ẹ̀fà owó kí n tó sanwó nù ẹ mo tó fọ́ ni káwá mọ̀.
ẹ forí jì. Ẹ fún ọ lówó mọ́tò. Ṣé ẹ gbé gbogbo lọ́jọ́ yẹn ni?
Ní tó ṣe ẹ̀dùn mi ni pé Ṣe rí i pé ọmọkùnrin Nwabali yẹn, wàláì, ó ti ṣe tiẹ̀.
Abẹ́ gbé 2.5. Nwa abalẹ̀. Nwa
DJ Babji, ó ti ṣe tiẹ̀ tí kípa bá fi lè save penalty méjì, wàláì, ó ti try.
Ẹ ń tó ṣẹlẹ̀ ni wípé tá a bá wò dáadáa, Aláàjì, gẹ́gẹ́ bí nǹkan tí kò ṣì wá ṣe nígbà tí wọ́n parí gé.
Àlọ́ ní ẹ lóògùn fóònù.
Ẹ ẹ ẹ ẹ ó fẹ́ lọ yọ ọwọ́ jà.
Orí ẹ̀ bàjẹ́.
Ogun pọ̀, ogun abẹ́nú gangan ni.
Bẹ́ẹ̀ ni wọ́n ṣe wọ́n lò kọ́ fífún wa ní 9-1 nígbà tá a
Ẹ nígbà pẹ́nátì lọ yọ ogun Lògùn jáde.
kí ló ṣe oògùn bá jáde. Bọ́ọ̀lù di kìnìún bíi tàwọn India.
Irọ́, ìyẹn kọ́.
Ìwà ni.
Aláàjì, ìyẹn gan náà ìyàsọdùn ni.
Àtọ́dún irọ́ tẹ́lẹ̀ yẹn.
Jẹ́ Aláàjì.
Ìyẹn fẹ́ jọ oògùn.
Lọ́nà wo sẹ́yìn rí fídíò ẹ̀?
Irọ́, irọ́.
Irọ́ sọ ẹ Aláàjì, ẹ̀ dáhùn question mi. Ṣé ẹ rí àtijọ́ tó ti ń sọ bọ́ọ̀lù dùn kìnìún, bọ́ọ̀lù dùn kìnìún kan, Aláàjì?
DJ Babji.
Bàbá.
Ṣe rí irú yẹn tí wọ́n bá sọ fún yàn, olúwa ni ó ti mọ̀ pé oògùn ni ẹ̀ mọ̀ tí ẹni ẹ gbà ni. Kódà kéèyàn kó àwọn school JS2 kan play pẹ̀lú national team Nàìjíríà, wọ́n lè nà yẹn ní 99-1. Ẹ gbọ́, 99 one ní
Ẹ Aláàjì, àtijọ́ tó ti wá ń sọ.
Ààrí fídíò Even ẹmọ tó tiẹ̀ fọ́ ni àwọn tó tiẹ̀ wulẹ̀ wò gan.
Mi ò rí fídíò yín, ò bá fídíò yẹn Àwọn team wo lọ play? Kí lorúkọ Kí lorúkọ gbogbo àwọn player tí wọ́n play ní time yẹn?
Irọ́. Wọ́n kúkú wà bẹ́ẹ̀ bá dàkọ àwọn.
Àwọn ta ni?
Àwọn Western off, àwọn old players ní bẹ́ẹ̀ ní rúà wọ́n pọ̀ ń bẹ́ẹ̀.
Àwọn Ní kíni? Aláàjì.
Ẹ mọ́ tá a fọ́ ni.
Ní mo ń gbọ́ yín, Aláàjì.
Àwọn tó wulẹ̀ wo match yẹn gangan, àwọn ò rí kìnìún o. Ẹ mọ bó ṣe ṣẹlẹ̀ ni.
Báwo ló ti ṣẹlẹ̀? Ẹ sọ fún mi.
Yọ̀dà fún yín.
Ẹ yọ̀nà náà.
DJ Babji.
Àwa nìyẹn.
Wọ́n ní bó ṣe ń gbà bọ̀, ìtẹ́kàn rí ni pé goalkeeper kẹ́dùn lójú ilé báyìí, ń retí bọ́ọ̀lù. Ẹ mọ̀ wọn kan o, ìtẹ́kàn rí ni pé yọ̀ọ̀kan kọ́ kúrò lójú ilé ni.
Bọ́ọ̀lù àwa gbó fúnra rẹ̀.
Tí bàbá ti ń bọ̀ báyìí, tó bá ti gbá bọ̀ báyìí, òun ọkàn họ ni.
Òun akọ̀wọ́ ni.
Ó wá bẹ̀rẹ̀ kí ló dé tí ẹ fi họ?
Òhò o.
Ó ní bó ṣe gbá bọ̀ yẹn, kìnìún ní ń bọ̀ lọ́dọ̀ tún.
Lọ́nà lòun lọ.
Number one yẹn. Number two, lára àwọn players ìgbà yẹn, Ṣẹ́gun Ọ̀dẹ́gbàmí wà ńbẹ̀. Ìgbà tí wọ́n béèrè lọ Ṣẹ́gun Ọ̀dẹ́gbàmí, gó ẹ̀yọ kan yẹn, òun ló gbà. Wọ́n sì lọ ká lẹ́sẹ̀ ni. Ó dẹ̀ ní bóun ṣe gbà yẹn, ó kúrò ní bọ́ọ̀lù, irin ló dì lẹ́sẹ̀ òun.
Ìrìn ló dì.
Àfetí gbọ́ ni, ṣùgbọ́n bí Yorùbá jẹ́ dídì ní datọ́ bóun ṣe náà ní 99 wow.
Irú ẹ̀ mo ìfẹ́ béèrè lọ́wọ́ yín pé Aláàjì, bẹ́ẹ̀ ṣe sọ tó dùn mọ̀ràn mọ̀ràn.
Ẹ̀kọ́ bíbí náà ṣe gbọ́ ni.
Ṣojú yín ni?
Àgbọ̀ náà ni.
Torí gbà tí ẹ kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
ìjẹ́rìí ayé Nàìjíríà lùkì àmọ́ 99.1, 99 1. Kódà kéèyàn jẹ́ dídì rìn.
Aláàjì.
99 1.
Aláàjì, ṣé mo pé story yìí náà ó wà ní Ghana?
Lóòótọ́.
Wọ́n ní àwọn Ghana náà tún bá India náà play.
Ah, irọ́, òrófò làwọn àgbọ̀rú ẹ̀rí, òrófò ni wọ́n.
Ibẹ̀ mo ti wò pé ó dàbí gbégilé.
Wọ́n mọ̀mọ́ òrófò ni wọ́n.
Torí mi ò ní parọ́, nígbà tí wọ́n ní wọ́n sọ wípé India kìnnìkan kìnnìkan pọ́n wọn, àwọn náà bá India play, wọ́n náà àwọn 100 o. Mo ní kí ló wá dé? Ṣé bẹ́ẹ̀ náà ni India?
Ẹ mọ̀ dà wọn ló ń jàre.
Wọ́n burú tó ní.
Wọ́n copy wa ni.
Wọ́n copy wa ni. Alájì, Èmi ò lè gba ọ̀rọ̀ yẹn gbọ́ mọ́ tó mo ti gbà gbọ́ngbà kan, àmọ́ nísìnyí o, mi ò lè gbà for now, mi ò lè gbàgbọ́ torí Ó ti jẹ mí tó, àpàdà rí fídíò, àrí fọ́tò.
Ó ti jẹ yín tó. Àrí fídíò.
Tẹ́tẹ́ rí káṣẹ̀ fẹ́ pé kò sí fídíò, at least fọ́tò máa wà. Ṣé kò sí fọ́tò scoreboard?
Pé à ẹ ní ọdún báyìí 1990 kìíní kan Bóyá wọn yọ kù ń bẹ̀ ni pé ẹ wò.
kíní kan ẹ̀ẹ́. Wọ́n yọ kí ni kúrò Aláàjì, Tẹ́ bá sì Google October 10, 2020, 2020.
Àwọn ọmọdé ọmọ gbọ́dọ̀ máa lélẹ̀. Ó sì wà ń bẹ̀.
Ó sì wà ń bẹ̀. Èwo ló burú jù tó burú jù yẹn lọ? Tẹ́ bá sì Google ọ̀rọ̀ bọ́ǹbù tó ṣẹlẹ̀ ní Ìkẹjà nígbà yẹn lọ́hùn, ẹ sì máa rí gbogbo àwọn fọ́tò, ẹ sì máa rí fídíò nǹkan nǹkan nípa ẹ̀. Ó tó wá jẹ́ pé tẹ́lẹ̀ ní èmi mi ò bá pàdé rí.
Gbogbo ẹ̀ wà ń bẹ̀. Góò yẹn ti pọ̀ jù ní ò jẹ́ kẹ́ ẹ rí.
Ní kò sì wá sáyè ibi tó lè gbà.
Wọ́n yọ kù ní kò lè gbà á. Nígbà bá dáa ní gangan wọn ní lè pe góò mọ́. Nígbà tí kò bá ti ju 10 lọ tó ti di góò.
Alhaji.
215, 13, 15 tó.
Alhaji.
DJ Babji, ẹ jẹ́ á kí àwọn ará lé.
Ẹ jẹ́ kí àwọn ará lé o.
Kán lè mọ̀ pé ètò bẹ̀rẹ̀ ṣe rí bó ṣe jẹ́ pé àti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yẹn láti yẹjọ́ yìí. Òun ló jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ ètò pẹ̀lú pé ìgbà míì ààyè máa ń wà tí ò kì í sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ dẹ̀ máa ń wà nígbà míì tí ò kì í sáàyè.
Bẹ́ẹ̀ ni.
Tó ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà àti Princess, ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà àti Princess. Ẹ kí àwọn aráalé, DJ Babji.
A kí gbogbo ènìyàn mẹ̀sọ̀, a kí gbogbo àwọn ènìyàn alálùbáríkà, a kí gbogbo ẹ̀yin bàbá bàbá, a kí gbogbo ẹ̀yin ìyá ìyá, a kí gbogbo ẹ̀yin àǹtí, gbogbo ẹ̀yin bùrọ̀dá pátápátá. A kí yín o wípé ẹ kú dédé àsìkò yìí o. Ǹjẹ́ àárọ̀ ló bá yín, ẹ káàárọ̀; ìjọsán ni ẹ káàsán; ǹjẹ́ àṣálẹ́ ni ẹ mà kálẹ̀. Ní gbogbo ìgbàkígbà tí yóò bá máa bá yín, ẹ àjíǹde ara ẹ lágbára Elédùmarè a máa jẹ́ fún yín o.
Àmín.
Níbikíbi tẹ bá wà, ẹ ní rogun alákòóbá, ẹ dẹ̀ ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ lágbára Elédùmarè.
Àmín o.
Gbogbo ń tẹ bá ṣe, ire ló máa máa já sí.
Àmín.
Ẹ ó ìbànújẹ́ ń bọ̀, ó wà wájú, ẹ ní bá o. Ó ń bọ̀ lẹ́yìn, kò ní bá yín. Ó ń bọ̀ lẹ́gbẹ̀ẹ́, ẹ̀yin ò tiẹ̀ ní sí ń bẹ̀ lágbára Elédùmarè.
Àmín.
Ẹ a ti dé bá a ṣe ń dé o.
Gẹ́gẹ́ bí ìṣe wa.
Nítorí dídé ní tiwa. Balógun Abájídé lorúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Àwa ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tó jẹ́ wípé bẹ́ẹ̀ ṣe rí wa, ẹ̀ ń béèrè pé kí ló ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ṣe rálàájì tó jẹ́ wípé wọ́n kọ̀ flash lánàá, wọ́n flash.
Bẹ́ẹ̀ ni, flash ni.
Tẹ ní kí ló dé, gbogbo kọ́ yín pátápátá, gbogbo messages yín pátápátá la rí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ ṣé, ẹ kú fẹ́ o. Elédùmarè a máa nífẹ̀ẹ́ yín náà ní gbogbo ìgbà. Lágbára Elédùmarè, àìsàn kò ní gbé wa dé.
Àmín o.
Inú wa máa dùn dọjọ́ alẹ́ ni.
Àmín.
Mo kí gbogbo àwọn ìyá ìyá.
Ẹ là kí akí.
Ẹ mo ń kí wọn lọ́wọ́ ni.
Akí akí.
Èmi. Ẹ̀yin sì máa kí wọn.
Wọn. A kí wọn. DJ Babji.
A kí gbogbo ẹ̀yin ìyá ìyá.
Mo ti di mọ́ṣíìnì tí wọ́n ń pè DJ Babji.
A kí gbogbo ẹ̀yin bàbá bàbá pátápátá ní wípé gbogbo ibikíbi tẹ́ bá wà, ọkàn yín máa balẹ̀ o.
Àmín.
Mo wá fi àsìkò yìí, mo tún fi ń kí ìyá ẹgbẹ́ wa, mọ́mì, gbogbo ibikíbi tẹ́ bá wà, Inú yín á máa dùn.
Màmá olóyè rẹpẹtẹ. Àmín.
Ẹ ní rí ìbànújẹ́.
Àmín.
Mo kí yèyé tí n bá pè ń sìn, tí n bá pè ń sìn, Aláàjì máa ń tẹ́ pé kínní.
Ìyáàfin Monique Akínpẹ̀lú.
Akínpẹ̀lú, Akínpẹ̀lú. Mo kí màmá dáadáa, mo kí wọ́n wípé wọ́n kú déédéé àsìkò yìí.
Akínpẹ̀lú. Wọ́n káàbọ̀ sórí ètò.
Mo kí gbogbo àwọn ìyá wa pátápátá tó kù porogodo. Ẹlẹ́gbọ̀n àgbà, mo káwọ́ sókè, mo kí yín o.
Òkè òkè ní góbẹ́ẹ̀gì rú sí.
Ah, bẹ́ẹ̀, àwọn ló sọ bẹ́ẹ̀. Mo fi wọ́n kí gbogbo àwọn ọkùnrin pátápátá porogodo nínú ilé aláyọ̀ yìí, gbogbo ẹ̀yin YouTube, gbogbo ẹ̀yin tí YouTube fan, àkí yín níbẹ̀ yẹn, àṣeyín pẹ̀lẹ́, ẹ kú gbogbo ìgbà wa.
Adúpẹ́.
Lágbára Elédùmarè, ẹ̀yin náà inú yín á máa dùn.
Àmín o.
Ẹ ní rí bànújẹ́.
Tó ẹ̀yin aráalé, ẹ jẹ́ ká sáré kí yín kó tó di pé àwa kí yín.
Àwọn kókó kan bẹ tó jẹ́ pé arígbámú nínú àwọn ìròyìn tó kọ́kọ́ jáde kó tó di pé bóyá a máa lọ sí orí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, Ìyábọ̀ Òjó pẹ̀lú Princess. A máa fẹsẹ̀ kan dọ́dọ̀ Mr. Yomi Fabiyi náà, ṣùgbọ́n kó tó di pé bóyá a lọ, ẹja sáré polówó ọjà bíi méjì mẹ́ta. Tá a bá ti dé, a wà wọnú agbami ètò. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Àtúntò àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọjọ ẹ̀dá, ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko. Látàrí hílà hílo àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14, Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana, tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó bí ó ṣe jẹ́ òun náà nìyẹn, DJ Babjé.
Bàbá.
A máa lọ kí àwọn èèyàn, ṣùgbọ́n à ń bọ̀.
À ń bọ̀.
Mo fẹ́ ká sáré fi ẹsẹ̀ kan kọ́kọ́ yanjú àwọn ìròyìn pẹ́pẹ́pẹ́ kan. Eléyìí tá a sáré rí gbámú. Ìròyìn kan tẹ̀ wá lọ́wọ́ tó dẹ̀ jẹ́ pé ìròyìn yẹn, tá a bá ní kò dùn mọ́ nínú, kò ń ṣe pé bóyá a fi ń ṣàwàdà. Wàláì tàláì, DJ Babjé.
Bàbá.
Kíní yẹn ò dùn mọ́ yẹn nú. Ṣé ẹ mọ̀ pé ó tó bí ọjọ́ mélòó kan tí wọ́n sọ pé ẹni tó jẹ́ president orílẹ̀-èdè Amẹ́ríkà, Donald Trump, tí wọ́n ní akẹ́tì ẹ̀ sọ pé ó ń threaten wa Nàìjíríà, but èmi ò rí bí threaten. Tí wọ́n ló ń sọ ni pé àwọn tí ó ń ṣekú pa àwọn èèyàn ní Nàìjíríà, ọ̀dọ̀ ibi tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tí àwọn ti gbé fúnra wọn ni pé àwọn ni wọ́n ń ṣekú pa àwọn Christian, ṣùgbọ́n kò ń ṣe Christian nìkan òun ni wọ́n ń ṣekú pa. Eléyìí tó wá bà mí lẹ́rù ń bẹ̀ ni pé ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ lánàá tó jẹ́ pé Trump fúnra rẹ̀ ó máa wá sọ fún wọn pé sóun ò sọ fún yín pé àwọn Kristẹni ni wọ́n ń pa. Meanwhile, kò ń ṣe Christian nìkan.
Ṣùgbọ́n nínú ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní àwọn agbébọn, wọ́n ní wọ́n tó kọlu ṣọ́ọ̀ṣì CAC kan ní ìpínlẹ̀ Kwara. Wọ́n ṣekú pa èèyàn méjì, wọ́n sì jí ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbé lọ. Ìròyìn náà tẹ̀síwájú, ó ní ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn agbébọn wọ́n tún sọ̀rọ̀ lánàá, ọjọ́ ìṣẹ́gun Tuesday, ọjọ́ 18 oṣù kọkànlá, nílùú ṣé Ẹrúkú ni àbí Eruku àbẹ̀rùkù, àṣà ti yáwọn èèyàn Níjọba ìbílẹ̀ Èkìtì ní ìpínlẹ̀ Kwara.
Eruku àmì.
Ìròyìn sọ pé ní nǹkan bíi aago 6 ìrọ̀lẹ́ òun làwọn agbébọn náà òun ni wọ́n ya wọ inú ilé ìjọsìn CAC kan tó wà ní Ẹrùkù àbí Eruku àbí Ẹrùkù.
Eruku.
Bó bá ṣe jẹ́, àwọn aládùúgbò bẹ́ẹ̀ ó ti mọ bó ṣe jẹ́. Wọ́n ní ibẹ̀ ni wọ́n ti ṣekú pa èèyàn méjì, wọ́n sì jí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbé lọ. Ọ̀kan lára àwọn tíṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ tó bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀, Ọ̀gbẹ́ni Súnkànmí, ó sọ pé lásìkò tí ìsìn ń lọ lọ́wọ́ òun ní ìṣẹ̀lẹ̀ náà wáyé o. Ó ní bó tilẹ̀ jẹ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá ní èèyàn méjì òun ni àwọn agbébọn ọ̀hún ṣekú pa, ṣùgbọ́n tọ́rọ̀ náà ṣojú rẹ̀, ó sọ pé èèyàn mẹ́rin òun ni wọ́n pa níbi ìṣẹ̀lẹ̀ náà. Àwọn olùjọ́sìn mẹ́ta òun ni wọ́n pa sínú ṣọ́ọ̀ṣì. Ó ṣàlàyé wípé àwọn kò tí ì wá mọyé èèyàn tí wọ́n jí gbé lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀gbẹ́ni Súnkànmí ó ní láti bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn òun ni wọ́n ti ń kọlu ìlú Ẹ̀rùkù àbẹ́rùkù ni, tí wọ́n sì jẹ́ pé àwọn fi ń tó ìjọba létí pé kán gba àwọn. Ó ní àwọn ò rí alága ìjọba ìbílẹ̀ náà láti bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn. Ó ní gbogbo bọ́n ṣe tẹnumọ́ tó, ó ní wọn yọjú sáwọn. Ọ̀gbẹ́ni Súnkànmí ó ní títí di àsìkò yìí àwọn ò tí ì rí àwọn ẹ̀ṣọ́ elétò ààbò yàtọ̀ sí àwọn tó ti wà nínú ìlú tẹ́lẹ̀. Ìròyìn náà jáde, ó láwọn agbébọn wọ́n kọlù ṣọ́ọ̀ṣì CAC nípínlẹ̀ Kwara, wọ́n ṣekú pa èèyàn méjì, bó tiẹ̀ jẹ́ pé wọ́n ní mẹ́rin ni, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n dẹ̀ jí gbé lọ. Lẹ́yìn ìgbà náà òun ìròyìn míì tún jáde tí àwọn kan sọ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kí lẹ fẹ́ ṣe lórí ọ̀rọ̀ yìí báyìí? Wọ́n ní ìṣe ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n bá ẹbí ọ̀gágun Uba táwọn agbébọn tí wọ́n pa orí pípapípa yìí. Wọ́n ní kí ni president fẹ́ ṣe sí báyìí? Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní wọ́n bá ẹbí ọ̀gágun Musa Uba eléyìí táwọn agbébọn tí wọ́n pa ní ìpínlẹ̀ Borno. Wọ́n ní ààrẹ bá wọn kẹ́dùn lórí ìṣẹ̀lẹ̀ náà o. Ẹ ó rántí wípé ṣáájú ni ààrẹ ló ti kọ́kọ́ fi ìdí ikú ọ̀gá sójà ọ̀hún tí yóò ṣubú lójú ìjà ni president fi múlẹ̀ pé lóòótọ́ ìlọkùnrin náà kú o. Nínú àtẹ̀jáde eléyìí tí agbẹnusọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyẹn Báyọ̀ Ọ̀nànúgà, tó fi síta ní ọjọ́ Ìṣẹ́gun, ibẹ̀ ló ti kéde pé ààrẹ ní ikú ọ̀gágun Uba ó jọ òun lójú gan, ó sì ka òun láyà. Gẹ́gẹ́ bí olórí ààbò orílẹ̀-èdè Nàìjíríà, inú mi bàjẹ́ púpọ̀ pẹ̀lú ikú àwọn sójà wa tí wọ́n kú sí ojú ìjà. Kí Ọlọ́run kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ ire.
Àmín o.
Ìròyìn míì tún jáde níbi tó ti sọ wípé kí la fẹ́ ṣe báyìí? Wọ́n láwọn èèyàn tó jẹ́ ará ìlú Ẹ̀rùkù àbí Eruku àbí Ẹ̀rùkù nípínlẹ̀ Kwara, wọ́n ní wọn mọ̀ lè sùn mọ́.
Eruku.
Ńṣe ni òǹkálùkù dúró gògògò sábẹ́ igi tí wọ́n sì rò wípé kí ló fẹ́ ṣẹlẹ̀, ọ̀nà wo la fẹ́ gbà? Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní báwo ni Donald Trump ṣe wá ní lẹ́nu lórí wa báyìí? Trump ní wọ́n ń ṣekú pa àwọn èèyàn, adẹ̀ ń sọ pé rọ́ ni o, kò ń ṣe Kìrìsìtẹ́nì nìkan, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì ni. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró báyìí, àwọn agbébọn wọ́n tún fi ìtàn míì balẹ̀ lánàá. DJ Babjé, kó tó dípa kọjá lọ sórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà àti ti Princess pẹ̀lú Ìyábọ̀ Òjó, ní ṣókí, kí ni nǹkan tẹ́ ẹ̀kan tí ẹ lè sọ nípa, because Nàìjíríà ti wá di ibi tó ṣòro gbé?
Bàbá.
Ṣé ẹ gbọ́ pé ẹni tó jẹ́ olórí àwọn sọ́jà, wọ́n pa á?
Wọ́n pa o.
Aráàlú wọ́n pa wọ́n.
Brigadier General.
Uba. Kí la fẹ́ ṣe báyìí? Ikú tó bá fi ń pa ọ̀gá àwọn sójà pẹ̀lú àwọn sójà, ó túmọ̀ sí pé kò sí ẹni tí agbára ẹ̀ka àwọn tá à ń sọ yìí. Ní ṣókí.
Kó tó di bóyá tẹ̀síwájú.
Lágbára Elédùmarè, ọ̀rọ̀ la máa máa sọ, ọ̀rọ̀ ò ní sọ wá.
Àmín o, àmín, àmín.
Sẹ́rí ọ̀rọ̀ Nàìjíríà tójú súyàn láti àná tèmi àti ayé bọ̀bọ̀ gan ti ṣètò. Ẹni tó bá wo ètò wa lánàá, wọn á wò rí wípé ọ̀rọ̀ Nàìjíríà náà là ń gbé yẹ̀wò débi wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà tó wá tójú súyàn. Ṣé wàá fẹ́ sọ fún mi nísìnyí pé a wà nínú òmìnira àbá wà nínú ìnira?
Ah, for now, ìnira ni mi ní parọ́ fún yín.
Eléyìí Tó bá ní ìjọba alágbádá ó sàn wá, ṣé irú nǹkan tá a máa sọ wípé ó fi sàn wá lélẹ̀?
Àfi tá a bá ń tanra wa. Tẹ́ bá sọ fún mi sí pé à kí n parọ́, màá sọ fún yín pé inú ìtura la wà. Ṣùgbọ́n tẹ́ bá ní kí n sòótọ́ pé sómìnira ni àbí nira, ah, ẹdún náà, ṣé president gẹ́gẹ́ fẹ́ sọ fún wa pé inú ìtura la wà ni?
Sọ́mọ láwọn ò rí ni.
No, àwọn kò jẹ́ sọ fún wa pé inú ìtura la wà.
Ẹdùn náà, tó bá fẹ́ ṣe campaign sìn, mo kàn fẹ́ béèrè kí ni nǹkan tó fẹ́ fi campaign pé àsìkò wọn dà?
Bò DJ Babjé.
Alhaji.
Ọ̀rọ̀ campaign tẹ́ wá sọ yẹn, mo fẹ́ káwọn èèyàn tó wà nílé kan jẹ́ àjọ fojú inú wò ó. Ǹjẹ́ ẹ̀mọ̀ pé tó bá dàsìkò campaign, ìjínigbé, ìpànìyàn ó máa dúró?
Kò ní sí.
Kí ló ń fà á?
Gbogbo ìgbà yẹn dẹ̀ ló yẹ kó máa jí àwọn politician gbé, torí àwọn ló ń travel jù ń gbà yẹn. Àwọn tẹ̀lé rówó gbà tí ìbáṣepọ̀ lórí burúkú làwọn tó ń jẹ́ bandit inú ẹ má bínú Alájì, bóyá kámi lára sí ni.
Níta bandit olórí burúkú làwọn ń ti wọn, ó kọ́ wọn náà lẹ́sàn yẹn.
Tí kì bá ṣe pé bóyá àwọn bandit ya wèrè, àwọn tó yẹ kẹ́ máa jí gbégbá election, tẹ́ mọ̀ pé wọ́n ń travel dáadáa, tẹ́ lọ dènà dè wọ́n, àwọn tẹ́ ẹ ní problem pẹ̀lú nìyẹn.
Àwọn èèyàn sọ̀rọ̀ yìí, èmi ò believe.
Àwọn èèyàn tẹ́ ní problem pẹ̀lú nìyẹn, àwọn tí wọn ò ní kọ.
Wọ́n
Ok, ẹ wo church tí wọ́n lọ yẹn.
Mo rá àwọn ìyá arúgbó kan, ṣé àwọn ìyá arúgbó kan
Tí mo fẹ́ sọ nìyẹn pé sẹ́rí 95% àwọn tó wà ń bẹ̀ yẹn, arúgbó ni gbogbo wọn.
Ah!
Tó ń lọ Alájì, mi ì lè lọ sóòrù mi wà ẹ lè ní sóòrù ya mi ì lè tẹ̀lé.
Ìrọ̀lẹ́ mọ̀ ni, ìrọ̀lẹ́ ni.
Ẹ ìrọ̀lẹ́ málẹ́ náà ni.
Alágo 6 ìrọ̀lẹ́.
Alájì, mi ò lè, mi ẹ lè sọ fún mi pé ṣọ́ọ̀ṣì ya kí ni pé kí ni àwọn arúgbó ló ń lọ ṣọ́ọ̀ṣì, kí lẹ lọ ṣe nu ṣọ́ọ̀ṣì tó kówó bẹ̀ ni? Kí tí wọ́n ṣe ṣọ́ọ̀ṣì kájẹ̀ tí wọ́n sọ pé kí tẹ̀ tí wọ́n ràn wọ́n lọ́wọ́, mo tún ràn bá Kì í ṣe ṣọ́ọ̀ṣì olówó, ẹ lọ CAC tó bá àgbàkúlàdúrà.
Kì í ṣe ṣọ́ọ̀ṣì olówó. Arúgbó ló pọ̀ ń bẹ̀.
Arágbáru àwọn arúgbó ló pọ̀ nbẹ. Kí ni tẹ́ lọ mú bẹ́ẹ̀ tí kì bá ṣe pé bóyá kíní yìí wọ́n fi ṣe ṣùtá fáwọn àwọn èèyàn?
DJ Babjé, ọ̀rọ̀ tí mo fẹ́ kí àwọn ará ilé kan jẹ́ àjọ fojú inú wò ni pé nígbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ń campaign, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ máa bá wa share program yẹn, ẹ̀yin tẹ́ wà lórí Facebook. DJ Babjé, nígbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ń ṣe campaign káàkiri gbogbo àwọn state tí àwọn ajínigbé, àwọn apànìyàn, gbogbo ibi tó ti ń pààyàn pátápátá, gbogbo bẹ̀ ni wọ́n campaign dé.
Bàbá.
Ààrí gbọ́ pé wọ́n attack wọn ní ọ̀nà kan péré nínú gbogbo 36 states.
pé wọ́n Àgbọ̀ o.
But campaign mi ló tún bọ̀ yìí lọ́dún tó ń bọ̀, bí wọ́n bá ń campaign, ìpànìyàn dẹ̀ máa dúró. DJ Babjé, ní tí mo fẹ́ béèrè ni pé àwọn èèyàn ń sọ pé àwọn ìjọba mọ̀ nípa àwọn tó ń jí wa gbé.
Alhaji.
Wọ́n ní tí wọ́n bá mọ̀ nípa ẹ̀ ni, ṣebí tó bá ti dàsìkò tí wọ́n ń ṣe campaign, wọ́n ní ebó yẹ kán máa attack tiwọn náà, but kò ṣẹlẹ̀ rí. Káwá fìyẹn sílẹ̀. Ẹ̀ẹ́kejì ń bẹ̀ ni pé ṣá máa wá sọ pé ajínigbé wọ́n lágbára ju odidi Nàìjíríà lọ?
Alhaji.
Nígbà tó di níjẹta, mo gbọ́ pé speaker kan ó kó àwọn tọ́jọ́ jẹ́ aṣòfin jọ, wọ́n lọ bẹ àwọn bandits nínú igbó.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ tún sanwó, wọ́n fi gba àwọn kan sílẹ̀ lára àwọn tán ti kó. Wọ́n lọ bẹ àwọn bandits. Àwọn ẹ̀kọ́ ló wá bẹ àwọn o, wọ́n lọ ìjọba ìjọba lọ bẹ àwọn bandits. Ẹjọ́ ó túmọ̀ sí pé ibi tí bandit bá ti ń pààyàn, kò sí tó fẹ́ ṣe sí.
Kò sí tó fẹ́ ṣe sí, Alhaji.
Nínú ìlú tó lọ́ba Tó dẹ̀ níjòyè tó ẹ round up ọ̀rọ̀ yìí kó tó di pé.
tó ní joyè. Rí round up tí mo máa round up, ojú gbà mí tì fún àwọn ọlọ́pàá o, sójà o, whatever military tó dá yìí.
Tó tiẹ̀ fi pa ọ̀gá ológun.
Tó fi pa ọ̀gá yín, ọ̀gá Tẹ́ẹ̀dẹ̀ rí nǹkan kan ṣe sí.
Ọ̀gá ológun.
Tẹ́lí ẹ̀dẹ̀ ní pé ká dẹ̀ believe nínú àwọn people yìí.
Ọdún ẹ mọ̀jà parọ́, DJ Babjé.
Ṣé tó tẹ̀ tí ń jẹ́ pé bóyá police station kan ti ń close in 6 o'clock only for security reason?
Ó ní o, ó ti dì bẹ́ẹ̀ o, but kókò mi ò mọ. Ẹ wo mi ní parọ́ fún yín, ẹni tó bá sọ pé I need Trump Nàìjíríà, òun tó òun kò mọ tó sọ o.
Ẹ wò ó, tí Trump bá lè ṣe tó bá tọ́lọ̀ tó bá jẹ́ pé ó máa ṣe, ó máa da wàláhì kí Trump tètè máa bọ̀.
Ah, kí ló dé? Ṣé pé ẹ dúró ná? Ah, ẹdún DJ Babs, ṣe rí káwọn èèyàn má jẹ́ kí a máa fi àbòsí sínú ọ̀rọ̀.
Aláàjì. Bẹ́ẹ̀ ni.
DJ Babs J, àwọn tí wọ́n tó ṣekú pa nínú ìjọ CAC yẹn, ṣé béèyàn ni wọ́n?
Eléyìí yóò. Èèyàn ni wọ́n náà, wọ́n lẹ́bí wọn lára.
Àwọn tí wọ́n jí kó lọ àti ìmọ̀ tó máa ṣẹlẹ̀ sí wọn báyìí, ká dẹ̀ sọ pé ah, Trump mọ́ bá wa dá sọ̀rọ̀ Nàìjíríà wá bí, ṣé bí a ṣe máa bá a lọ nìyẹn?
Nínú ká máa sùn pẹ̀lú ojú méjèèjì ń dídì kí Trump wá kó wa lépo, àbí ká má lè sùn, ká dẹ̀ máa lo epo wa fúnra wa, kó jẹ́ wípé òkú wa ló máa wá máa lo epo. Ẹ fọwọ́ mú kan, torí àwọn kan ń sọ ẹ gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ pé bóyá kí Trump wá, ẹ mọ̀ ń pé wọ́n ń ṣiṣẹ́ ẹ, Amẹ́ríkà ò lè ṣe nǹkan ọ̀fẹ́ fún yàn, ó máa fẹ́ fi
Ká gbowó, ṣé fẹ́ ṣe pé wọ́n béèrè owó àbí?
Pé bóyá wọ́n máa ní bóyá wọ́n máa fẹ́ wà in charge epo for some.
Ká gba àbáwọn tó ń sọ yìí ò mọ̀ tán, ṣé wọn àbáwọn yìí ò mọ̀ pé ẹ̀mí àwọn èèyàn ń bọ̀ ni? DJ Babjé, ṣé bí ẹ̀mí tó bá wà, ṣé bóun ló máa lo epo?
Bàbá. Ṣé bóun ló máa lo epo?
Ẹ̀mí tó bá wà ló máa lo àwọn mineral resources tá a bá ní.
Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ pé Trump ó lágbára láti capture àwọn tó ń ṣekú pa àwọn èèyàn, káwa máa sọ pé à kí Trump máa wà, ẹni tó bá sọ bẹ́ẹ̀, wọ́n máa bí léèrè pé ṣé ẹ̀yin mọ̀ nípa àwọn tó ń pààyàn yẹn ni?
That is it.
Àwọn tá à ń sọ yìí, ìjọba gangan mọ̀ ibi tán wà o.
Ìjọba mọ ibi tó wà.
Ìjọba gangan fúnra wọn, wọ́n mọ ibi tí wọ́n wà o. Ìjọba wa lọ ń bẹ bá ní. Mo gbọ́ ìròyìn kan ní nǹkan bí ọ̀sẹ̀ mélòó, wọ́n ní honourable kan náà lọ síbi wedding ọmọ bandit. Àbí ẹ wo, Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ wà tó bẹ̀rù lójú tèmi báyìí.
Alhaji. Alhaji.
Mo ṣẹ̀ wá ń bẹ̀rù Nàìjíríà ni o.
Wọ́n ti jẹ́ ká mọ̀ wípé àwọn ò ní nǹkan kan táwọn lè ṣe sí. Àwọn ò ní nǹkan kan táwọn lè ṣe sí. Wọ́n dẹ̀ ó dẹ̀ gbà mí lójú, ó gbà mí tì, ojú gbà mí tì fún wọn wípé wọ́n ò lè rí nǹkan kan ṣe sí. Wike ló ń bá sójà jà ta ló yẹ kó ṣé òun. Ọlọ́run ọba o.
Wọ́n ní Wike ló ń bá sójà jà.
Kò lè pàṣẹ wípé ẹ kóra yín jọ, kó bínú lọ bá president, kó ní president, àwọn èèyàn ń kú náà, but Wike sì ń fẹ́ gba ilẹ̀. Wọ́n ò rí mọ́tò tí convoy tí Wike ń kó kiri, àwọn bandits ò rí kọ́ lọ attack ẹ̀, kó tiẹ̀ gbé Wike, àbí kó lọ gbé àwọn mínísítà míì.
Àní nǹkan tó
Àbí kó tiẹ̀ lọ gbé ọmọ Ṣèyí, kó lọ gbé ọmọ president, kó gbé ọmọ Ṣèyí Tinubu, ká mọ̀ wọ́n á mọ̀ pé àwọn máa rówó gidi.
Àní nǹkan tó sì yà mí lẹ́nu.
Àwọn ìyá oníyà tó wà ní CAC tọ́lọ́ngbà àgbà kó àdúrà.
Ṣé ẹ rántí pé kíní ti ń ṣẹlẹ̀ tipẹ́?
Ẹ wo tọwọ́, ẹ wo tọwọ́ náà.
Ṣé ẹ bá ṣe ya ọ́nù chọ́ọ̀chì Ọ̀wọ̀ bíi 3 or 4 years ago nìyẹn?
Ẹ wo tọwọ́ náà.
Ẹ wo, ẹni tó bá sọ pé I need the Trump intervention, òun tọ̀hún ìkànnì o. Ọ̀rọ̀ tá à ń sọ kọ́ ni pé bóyá òyìnbó fẹ́ kó yín lẹ́rú àbí kinní kan. Ṣé Trump ló fẹ́ kó wa lẹ́rú ni?
Kò lóun fẹ́ kó wa lẹ́rú, kò lóun fẹ́ kó wa lẹ́rú o.
Ṣé tó sọ nìyẹn ni? Ah, ṣé Trump sọ fún wa pé òun fẹ́ kó wa lẹ́rú ni? Ọ̀dọ́ ojú tiẹ̀, Christian lòun kàn rò pé wọ́n ń pa. Ṣé ó ti yé yín?
Bọ̀ ó wájọ ká ó jọ
But ó wá fẹ́ máa jọra wọn. Ọ̀dọ́ òkè ó ṣe Christian nìkan náà ń pa àti Muslim, but lójú títí ẹ̀, ẹ máa wò sí fídíò ìṣẹ̀lẹ̀ ikú tó ṣẹlẹ̀ yẹn, ó ti máa dọ́dọ̀ ẹ̀.
Fine. Dáadáa. Kò síbi tí o ti
DJ Babjé, ṣé ẹ mọ̀ pé ó máa ti dọ́dọ̀ ẹ̀, kẹ́ wá sọ fún un pé kò ṣe Christian nìkan náà ń pa?
Báwo lẹ ṣe fẹ́ convince ẹ?
Àwa bí yín pé ibi tí wọ́n tún ti pààyàn lánàá yìí, ibo ni?
Ṣé mosque ni?
Sínú ọjà ni wàhálà ó tiẹ̀ táwọn ìyá arúgbó yẹn. Ṣé ẹ rí nígbà tí mo kọ́kọ́ rí fídíò yẹn?
Èmi ò tiẹ̀ kọ́kọ́ kọ́ àkíyèsí sí.
AI AI mo kọ́kọ́ pè.
Èmi ò tiẹ̀ mọ.
Ìgbà mo kọ́kọ́ gbọ́ tako tako tí mo dẹ̀ ráwọn yẹn ní church, mo láwọn fídíò AI yẹn tún ni. Àfìgbà tí mo ráwọn bandit yẹn tí wọ́n ń yọjú lóòótọ́.
Ẹ ti èmi tiẹ̀ rò bóyá èèyàn ẹ ibi tí mo ti rí, èmi tiẹ̀ tún sọ pé ah, ẹni igan láṣẹ jù, ó tún lọ ń stream CAC tó ń ṣe kí mi ò rántí ka capture.
Àyẹ̀yìn ògbúrò bọ́ ni.
Èmi ò tiẹ̀ rántí ka capture, mo kọ rí, mo súrò kọjá, mo wá lọ rí The same video lọ́dọ̀ èèyàn kan again.
Ẹlòmíì.
Mo á ní àhà, sẹ́ni náà tún bá wọn sẹ́ni náà tún bá wọn stream ìṣòro ni.
Attention yìí wá ń lọ síbẹ̀ pé
Mo kàn lọ síbi capture ni, mo kàn padà sọ́dọ̀ ibi tó yẹ kí n ti wò tẹ́lẹ̀ ni. Mo kàn rí, ah, mo ní ah, mi mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ lélẹ́yìí.
Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti wà ní inú custody àwọn ajínigbé. Ẹ jọ̀ọ́, máa bá wa share gbogbo ẹ̀yin tó jẹ́ pé orí Facebook lẹ wà, because ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé tí ẹ bá sọ, ó dàbí pé àwọn tó jẹ́ international bodies wọn ní mọ tó ń ṣe yín nínú ìlú báyìí. DJ Babji.
Ẹ pariwo síta, ẹ jẹ́ ká mú ká sọ̀rọ̀, ẹ lánú.
Nàìjíríà nílò ìrànlọ́wọ́.
I need intervention, international intervention.
Nàìjíríà, ẹ wo, hey, bógun ṣe ń ṣẹlẹ̀ ojú báyìí lọ o.
Bẹ́ẹ̀ ni.
Kíní yẹn ti ń kúrò ní ṣeréṣeré o ní Kwara.
Ó ti di ẹ ní Kwara, ó ti di ẹ̀kejì sìn.
Ṣé ẹ rántí? Ṣé ó ti di ó ti di Ó ti di àwọn ìṣẹ̀lẹ̀ ńláńlá méjì.
Ó ti di méjì. Ẹ wo ìṣẹ̀lẹ̀ tí wọ́n ló ṣẹlẹ̀ tí wọ́n mọ̀ báwo gan-an. Ok, Alhaji.
Ẹ wò tó ṣẹlẹ̀ jẹ́ wọ́n ní gbogbo ìbọn owó àwọn ọdẹ wọ́n ní ẹ gbà.
Alhaji, ẹ jẹ́ kí n sọ nǹkan. Ọdẹ wọ́n gbà.
Ta ló gbà á?
Lọ́jọ́ Ìjọba.
Ìjọba.
Ọjọ́ kejì Àwọn yẹn wọlé tọ̀ wọ́n.
Àwọn yẹn wọlé tọ̀.
Báwo ló ṣe mọ̀ pé wọ́n ti gbàbọ́n lọ́wọ́ wọn? Alhaji, ẹ jẹ́ kí n wá sọ nǹkan fún yín. Àṣírí kan wà nínú, bóyá ta bá ráyè àbí tí tó bá yẹ pé mo lè sọ ń sìn, màá sọ ń sìn, lórí ikú tí wọ́n fi pa ọ̀gá sójà.
Ṣé sójà tí eléyìí tí wọ́n ló kù báyìí?
Sójà ilé tí wọ́n pa yìí Tó pa yìí.
Ok.
Alhaji, nígbà tí wọ́n attack ẹ̀, ó ń communicate pẹ̀lú wọn ní barracks pé wọ́n ti attack òun. Wọ́n ń lọ nínú ní time tí wọ́n attack, Alhaji, gbogbo information tí ó send sí wọn ní barracks, báwo ni àwọn bandits ṣe débẹ̀ síwájú sójà?
Ní time tí wọ́n attack ẹ̀.
Báwo ló ṣe mọ location bí tó wà? Alhaji, ẹ má jà kúrò tọrọ àwọn ìjọba mọ̀ nípa kínní ṣe é àwọn bandit. Ẹ máa wọn tó ń ṣiṣẹ́ yìí, ẹ jẹ́ máa wọn tó ń ṣiṣẹ́ yìí, àwọn olórí burúkú tí wọ́n kó ń gbà kan tán ni wọ́n fi amnesty tẹ wọ́n ti surrender, Wọ́n dá sílẹ̀ pé wọ́n ti mú wọn lọ sí kíní kan center.
Tí wọ́n ní wọ́n dá sílẹ̀. Ẹ tí wọ́n sọ pé wọ́n fún ní amnesty.
Wọ́n Correction, wọ́n fún wọn ní amnesty tó ti wá dà wọ́n pọ̀ sínú àwọn sójà.
Ọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí sì ń yá mi lẹ́nu.
Alhaji, ẹ mú bandit, ẹni ẹ ti mú wọn lọ sí correctional center nǹkan kan pé ẹ ti foríjì wọn, ẹ wá dá wọn padà sínú sójà. Nísìn, àwọn yẹn ló ń ṣe agbódegbà fún àwọn ọ̀gá wọn nínú igbó. Sẹ́ni pé Nigerian government stupid gan, wọ́n stupid. Ibo ló ti ń ṣerú ẹ̀? Ẹ fìyàn sára àmọ́ kó wà bẹ́ẹ̀ for like 2 years, 5 years, just ordinary 6 or 8 months, ẹ dá wọn lẹ̀, ẹ dẹ̀ dá wọn sínú sójà.
Nígbà Nígbà bàbá Ìjẹ̀ṣà tí wọ́n ló ṣàṣemọ́sí tó lóun ò ṣe, àwọn dẹ̀ sọ pé òfin sọ pé ó ṣe, ọmọ lu ẹ̀wọ̀n rẹ̀ pé
Alhaji.
Wọn àmọ́ túlẹ̀ kan náà fún amnesty.
Láyé.
Àwọn tẹ́ ẹ mọ̀ pé apààyàn ni wọ́n, ẹ̀mí náà fi ń ṣòfò. But DJ Babji, àfojúsùn kan tí mo fẹ́ ká wò ni pé kí wàá ní ìjọba fẹ́ gain? Torí tó bá níjọba mọ̀ nípa ẹ̀, èmi máa ń rò pé kí ni gain ìjọba pẹ̀lú tiwọn?
Alhaji, n tíjọba fẹ́ gé ni pọ̀.
Ah, nínú ká máa fi ẹ̀mí ṣòfò.
Màá dẹ̀ ṣàṣírí ẹ. Alhaji, ṣé bóun là ń sọ̀rọ̀ pé wọ́n fẹ́mi ṣòfò yìí? Ṣé níbi tẹ́ wà yín sì à ń sọ̀rọ̀ pé wọ́n fẹ́mi ṣòfò, ó ń dùn wá. Ṣé ọkàn yín lọ síbi wípé wọ́n ti ń kówó jẹ?
Ìbẹ́ bá wà láàyè ní òrònú owó.
That is it.
Ẹ̀yin gan fọ́ ni bó láti máa ronú pé owó jẹ.
Alhaji, Wọ́n ń divert attention wa kúrò ní ọ̀dọ̀ tàwọn. Alhaji, mo fi ń dá yín lójú. Ok, káṣẹ káṣẹ example, gbogbo àwọn owó tí wọ́n ní pé wọ́n kó jẹ́ ńgbà yẹn, nígbà ayé Buhari, nígbà ayé Buhari, inú ìlú yìí kọ́ la wà. Ṣé inú ìlú yẹn náà kọ́ ni wọ́n wà? Ṣé wọ́n rójú ráàyè tó fi kó gbogbo owó yẹn lọ? Gbogbo àwọn nǹkan tó ń ṣe yìí náà ni wọ́n fi distract attention ni. Nígbà tó bá ti kó, tó ti kó bíi $500 billion jẹ, tó rọra yọ bíi $100 million tó fi ṣe, tó fi rin gbogbo òrìn tó fẹ́ rìn.
Ta ló fẹ́ rójú ráyè máa ṣe kíní yẹn? Gbogbo èmi, gbogbo àwọn kíní ìlà wá sì máa nurse. Meanwhile, owó ti lọ. Wọ́n fi kíní, wọ́n fi ń kówó jẹ ni, Alhaji. Wọ́n fi distract attention ni. At the end of the day, tó tí regime yìí náà bá tún tán sìn, ẹ̀ tún gbọ́ pé ah, owó kan báyìí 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 báyìí, wọn ò mọ bó ṣe rìn. Gbogbo time báyìí lọ ti fi kó owó. So wọ́n fi gbogbo kíní èyí tí mo fi sọ fún yín pé ìjọba mọ̀ ń pa ènìyàn, wọ́n fi ń distract attention ni, kójú má ba wà lọ́dọ̀ wọn. Ó kè é sí ọkàn wá sì ti lọ sọ́dọ̀ àwọn CAC tí wọ́n ṣekú pa. Owó ń lọ lábẹ́lẹ̀, gbogbo ìwà burúkú tó fẹ́ ṣe ó ń lọ lábẹ́lẹ̀.
Ọkàn èèyàn tiẹ̀ lé lọ́dún kéèyàn tiẹ̀.
Ọkàn wa ò ní lọ síbẹ̀. Wọ́n fi distract attention ni.
Tó akí gbogbo
Ẹ wá dúró owó tí wọ́n ní wọ́n bá nínú àkáǹtì former president, ìyàwó former president, ọmọ, gbogbo nǹkan, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ṣé o ṣe ti Sani Abacha?
Ti Sani Abacha.
Tí ẹ̀ ládẹ́gbọ́n yẹn.
Tí ẹ la gbọ́ yẹn.
Àìmọyemọye ẹni tó jẹ́ pé tiẹ̀ jáde síta.
Ẹ wo Ẹ wá dúró owó tí wọ́n ní Emefiele kó lọ.
Ẹ tiẹ̀ ní tèmi fi èlé yẹn, tẹ bá ní kápẹ́ńtà kan, tẹ bá gbéṣẹ́ fún un, tí charges ẹ̀ bá ti lọ sókè jù, wọ́n á ní Emefiele ni ọ́.
Bẹ́ẹ̀ni.
Tó a kí gbogbo ẹ̀yin ya pé káàbọ̀ sí orí ètò yìí. Senior prophetess Mama J, a kí pé ẹ káàbọ̀. Adẹ̀kí ambassador mọ́jì ó bàjẹ́ agbọ̀rọ̀dùn. A kí Mrs Taiwo Ìyálọ́jà láti Republic of Ireland. A kí Mrs Abibat Sanuwa, ẹ káàbọ̀ sórí ètò. A kí Yáàfin Monique Akin pẹ̀lú yèyé àtọ́ ayéṣe.
Àtọ́ ayé ṣe.
A kí Mrs Ọmọtọ́lá Ọ̀làǹrẹ̀wájú wípé ẹ káàbọ̀ sí orí ètò. A kí Mrs Margaret Agboola, ẹ grandma wa láti UK, ẹ káàbọ̀ sí orí ètò bákan náà. Mr Adéyẹmí Babson láti Kòròdú, a kí yín pé káàbọ̀. Ẹlẹ́gbọ̀n àgbà, ẹlẹ́gbọ̀n àgbà, a kí yín o pé ẹ káàbọ̀ sí orí ètò. Mrs Ọmọwá àti Alájà Dáúdù, ìyá àdínní wa láti Amẹ́ríkà. Mrs Adébùkọ́lá láti Canada, a kí yín o pé káàbọ̀. Mọ́rẹ́mí Àjàsòrò, Mọ̀mọ́ Èkìtì, ẹ káàbọ̀ sórí ètò. Akí Mrs Bọ́lá Jókòó Sanni láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò. Akíyàlóde wa Mrs Antonia, ẹ káàbọ̀ sí orí ètò. Mr Moses D1 láti France, akí pé ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
DJ Babji.
Bàbá.
Ní ọjọ́ Sátidé tó kọjá, òun ló yẹ ká celebrate ìkan lára àwọn fans wa tó jẹ́ pé wọn kì í fi ètò wa ṣeré, Mr Alaba.
Mr Alaba, bẹ́ẹ̀ni.
Láti UK.
Láti UK.
Wọn kì í fi ètò wa ṣeré. But ọjọ́ tí birthday wọn bọ́ sí, ó jẹ́ ọjọ́ tó jẹ́ pé a sí lórí program.
Àsì lórí ètò.
A kí Mr Alaba pé ẹ kú àṣekù ọjọ́ ìbí yín.
A kí yín o. A kí yín.
Ọjọ́ Sátidé tó lọ ló bọ́ sí. A dẹ̀ celebrate yín. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmín o.
Lókọ gbogbo wa níléeṣẹ́ QH Radio, a kí yín pé ọ̀pọ̀lọpọ̀ ọdún lẹ́ṣẹ̀ o.
Àmín.
Mr Alaba.
A kí yín o.
Bákan náà là ń kí yín pé káàbọ̀ sórí ètò fún tọ̀sán yìí.
A kí yín.
A kí Mrs Títílayọ̀ Òtí látàkùrẹ́, Mr Seun látàgége, Mrs Alaka látẹ̀kọ́, a kí yín pé ẹ káàbọ̀. Ọmọjagun láti Libya.
Láti Libya.
Ẹ káàbọ̀. Ẹ adẹ kí àǹtí Yétúndé láti Badagry.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀. Mr Sanyaolu, chairman àjọ ọ̀tún ẹgbẹ́, a kí yín pé káàbọ̀ sí orí ètò yìí. Tó DJ Babji.
Bàbá.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Alájì, lọ́dọ̀ tèmi, ìjọba mọ̀ ń pa ogun tó ń ṣẹlẹ̀ yìí.
Bí mo ṣe máa ń gbọ́rọ̀ yẹn tó, èmi máa ń dìnnà ẹ̀ gbà kan máa ní máa sọ pé rọ́ ni, kò rí bẹ́ẹ̀.
Ìjọba mọ̀ ń pa ẹ̀. Ìjọba mọ̀ ń pa ẹ̀, wọ́n mọ̀ ń pa ẹ̀. Ibi tó bá dẹ̀ fẹ́ pa gbogbo àwọn èèyàn dé lórí wípé wọ́n fẹ́ fi kówó wọn jẹ, wọ́n fẹ́ fi máa ṣe gbogbo bọ́ńkìrì, gbogbo olè tó fẹ́ jà, olè tí wọ́n fẹ́ jà ni wọ́n ṣe ń fa gbogbo àwọn kinní.
Bó tìjọba náà mọ̀ pé
Alájì, Ẹ̀mí àwọn èèyàn ń bọ̀ wọn, àwọn believe pé ìlú bámbám ni mo yó làwọn ń lù.
ẹ̀mí àwọn èèyàn ń bọ̀ o.
Alájì, ṣẹ̀dẹ̀ rí tí ìjọba bá náwọn ò mọ̀ pa kínní, bàbá làárọ̀ ni, Alájì. Bàbá làárọ̀ ni. Ok, báwo ni wọ́n ṣe mọ ọ̀nà ibi tí wọ́n wà tọ́ lọ fi tí wọ́n lọ fi ṣe tọ́ lọ ṣe negotiation pẹ̀lú wọn, tọ́ lọ bẹ̀ wọ́n?
Wọ́n dẹ̀ lọ bá wọn.
Wọ́n dẹ̀ lọ bá wọn, wọ́n dẹ̀ lọ bẹ̀ wọ́n.
Níbi tí wọ́n wà, odidi country, ìjọba lọ bá àwọn tó ń pààyàn.
Ká tún wá sọ pé wọn ò mọ ibi tí wọ́n wà, Gúnmi nìyẹn.
Tó jẹ́ intermediary.
Intermediary.
Hey. Ìlú
Báwo ni Gúnmi ṣe mọ ibi tí wọ́n wà tó máa lọ bá wọn sọ̀rọ̀? Wọn á ní irọ́.
Èyí báyìí la gbà.
Èyí báyìí ló fẹ́ gbà.
Mo ti bá wọn sọ, wọn ò gbọ́ o.
Wọ́n ní iye báyìí làwọn fẹ́ gbà. DJ Babji, ìlú yẹn nídìí Trump o, mi ní parọ́ fún yín.
Ẹ sọ fún mi, wọn ò dẹ̀ gbégún mi.
Wọ́n dẹ̀ gbé. Ẹ wọ́jọ́ tí Gumi lọ sí Saudi, ó fẹ́ lọ ṣe umura àbí àjì, ó dọ̀hún, àwọn yẹn rí i pé ara àwọn bandits Wọn ò jẹ́ kó wọlé, wọn dá padà.
Red flag. Wọ́n ti gbé red flag lé lórí.
Inú ìlú tó dẹ̀ ń gbé, ó ń sùn.
Ó ń jí.
Ó dẹ̀ ń jí. Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ yìí ó ti di DJ Babji.
Bàbá.
Ṣé rí mi ní parọ́ fún yín? Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yìí, bóyá ni ètò yìí ò ní fẹ́ pín sọ́nà méjì o. Akí Mama J láti UK.
Akí wọn.
Pẹ̀ káàbọ̀. Adẹ̀kí Mama D náà, pẹ̀ káàbọ̀ sórí ètò. Ọláyàbọ̀ láti Malaysia.
Láti Màlẹ́.
Akí pẹ̀ káàbọ̀. Mrs Ọlábísí Ọ̀nàsànyà, akí pẹ̀ káàbọ̀ sórí ètò, àti Mrs Motúnráyọ̀ Owólabí, akíyín. Bákan náà, Alájà Sàláwà láti UK, Mrs Angela Kẹ́hìndé Mamukuyomi àti Mrs Ọmọwùmí Ògúnlẹ́yẹ, Alájà Kudrat láti Amẹ́ríkà pẹ̀lú Mr Ọlá láti Houston, Texas. Àwa kí ìyá ẹgbẹ́ wa.
Màmá.
Akí matron wa.
Akínyìn o.
Akí Lọ́lí mama.
Bẹ́ẹ̀ ni, akí wọn.
Akí mama olóyè rẹpẹtẹ.
Akí wọn.
Akí mother of the nation.
Akí màmá.
Mother general, ìyá rere.
Akí wọn. Bẹ́ẹ̀ ni.
Akí God sent.
Ìyá àbèjì.
Ìyá bèjì, ẹ káàbọ̀ sórí ètò tó DJ Babji.
Bàbá.
Ibi tí ọ̀rọ̀ yìí ń lọ yìí, tó bá di lábala kejì, òun la máa padà sórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó àti ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Ẹ jẹ́ kí akúkú sí ojú òpó lẹ̀ fáwọn aráalé.
Ó dà.
Ọ̀rọ̀ insecurity yìí, òun gan fúnra ẹ̀, odidi ìṣòro kan tó jẹ́ pé ó ń dá ìrònú sílẹ̀. Ṣẹ́rẹ́ tó bá lọ rò pé kíní yẹn ò kan òun, títí tó fi máa kan tó wà lẹ́gbẹ̀ẹ́. Torí pé orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà kò fẹ́ẹ̀ sí ibi tó safe mọ́ báyìí. Nígbà kan, ilẹ̀ Haúsá òun la ti máa ń gbọ́ pé àwọn ajínigbé wà, ṣùgbọ́n sìn ọ̀rọ̀ ti yí padà o. Hello.
Ẹ kúrò ní àlàyé.
Ẹlẹ́gbọ́n àgbà.
Èmi nìyẹn o.
Ah, ẹ ti jí lógún yé Èkìtì, ẹ sanwó.
Ẹ̀yà mi náà ni wọ́n.
Ẹ ṣeun, ẹ kú àbẹ̀wò.
Àwa nìyẹn. Báwo dé lára?
Àdúpẹ́, àdúpẹ́, ẹ ṣeun.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Tó ẹlẹ́gbọ́n àgbà, ọ̀rọ̀ rẹ o.
Kí
Ọ̀rọ̀ yìí jẹ́ nǹkan tó jẹ́ pé
Ẹ ṣé gan sà, káàbọ̀.
Ó ń káni lára o.
Aláàjì, ẹ jẹ́ kọ́kọ́ kí àwọn ìyá mi, àwọn bàbá mi alálùbáríkà. Ọ̀rọ̀ Nàìjíríà àti mọ̀ pé àti cast Ọlọ́run ló ń bá wèrè wọmọ ẹ̀ láfi ń ṣe Nàìjíríà báyìí. Ẹ jẹ́ ń kí àwọn ìyá tí wọn ò jẹ́ kí ọmọ jábọ́ lẹ́yìn, ẹ jẹ́ ń kí wọn, ẹ jọ. Ẹ jẹ́ kí n kí wọ́n primary ní ti Nàìjíríà yẹn bá yẹ kí n kí primary assignment wa kọ́lọ́ má dojú kọ wa.
Àmín.
Mo kí àwọn ìyá mi, mo kí àwọn bàbá mi o, mo kí ìyá ẹgbẹ́ wa, Lọ́lí Mama, Rich Lọ́lí Mama, God sent, Mother General, Mother of Nation, Big Lọ́lí Mama, Ginger Lọ́lí Mama, mo kí yín o. Ẹ ṣeun, ẹ kú gbogbo gbà wá o. Àjíǹde ara ó máa jẹ́ o, ẹ ní ṣàárẹ̀ o, ẹ ní ṣe àṣetì o.
Àmín o.
Ẹ ní jábọ́ láṣẹ Ọlọ́run, ẹ ti bá ẹ ní wálẹ̀ o.
Àmín.
Ọlọ́run dẹ̀ ní fi kó àìsàn pa yín, ẹ pè fún wa, ẹ̀mí gígùn, àlàáfíà, Ọlọ́run àjogún ẹ̀ fún yín tí gbogbo ìdílé yín lágbára Ọlọ́run.
Àmín.
Mo kí ìyá ààfin wa Mọ̀níkà pẹ̀lú ìyá táyé ṣe, mo kí ẹ̀yin náà.
Ìyá Táyé ṣe.
Àjíǹde ara ó máa jẹ́ o.
Akí wọn.
Bẹ́ẹ̀ ni, mo lọ kí ìyá bọ́ba ṣèlú, mo kí àwọn náà, mo kí grandma àfin, mo kí yín o. Àjíǹde ara ó máa jẹ́ fẹ́yìn náà, àníṣà rẹ̀ o, ẹ̀mí gígùn, àlàáfíà, Ọlọ́run á fi fún gbogbo wa o.
Àmín o.
Mo dẹ̀ kí ìyálóde, mo kí ìyá Èkìtì, mo kí sani wa, mo kí senior prophetess Mama G, mo kí mọ́mí wa lákùrẹ́, Mrs Oti, mo kí wọn. Ẹ má bínú ọmọ mi, orúkọ la fi ń pọba ni, ẹ má bínú o, àwọn ọmọlajẹ́ o.
Àbí.
So mo kí ìyá àwọn boys, mo dẹ̀ kí grandma àwọn boys náà, mo kí everybody, Alhaji, everybody, mo kí yányán one, mo kí yányán two, mo kí bàbá mi láti South Africa.
Ọ̀yá, ẹ já lọ sórí ètò.
Orúkọ wọn.
Ká lọ sórí ètò torí ta.
Everybody. Mo ṣáà kí everybody, mo kí Jagun, mo kí Samaja, everybody.
Bẹ́ẹ̀ni.
Mo kí everybody. Ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà, Alhaji, ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀, ẹ ti mẹ́nu bà ọ̀rọ̀ Gúnmi.
Nígbà tí awuyewuye pé Trump ń bọ̀, Trump ń bọ̀, Trump ń bọ̀, Trump ń bọ̀, ṣebí Gumi jáde, ó ní Boko Haram, they are fighting for revenge. Revenge wo ni Boko Haram ń jà fún Nàìjíríà? Lákọ̀ọ́kọ́, kí ni ìtumọ̀ Boko Haram? Boko lédè Lárúbáwá àbí lédè àwọn Haúsá is book, Haram èèwọ̀, tí n bá ní ṣe mistake.
Bẹ́ẹ̀ni.
So nǹkan tí wọ́n ń try láti sọ fún wa ni pé ìwé kíkà èèwọ̀ ní tí wọ́n ń fight fún nìyẹn. Now Gumi sọnù statement nígbà tá wuyewuye kan tó ṣe protest tó ń ṣe ní north pé kí Trump má wà. Gumi sọ, ó ní English tá à ń sọ yìí, ó ní ṣé èdè abínibí wa ni? Ó ní nǹkan táwọn people yìí ń fight against nìyẹn. Now ta ló rán wọn iṣẹ́? Ṣé tẹ bá ń fight against pé ẹ fẹ́ èdè àjòjì, ṣé àwọn ọmọ ìlú yìí ló yẹ kẹ́ máa wá pa ni? Àwọn kọ̀ọ̀kan yìí wà tó jẹ́ pé ṣe rí individual ò lè ṣe nǹkan kó máa jẹ lọ láì sọ́wọ́ àwọn tó nílùú bẹ̀. Now Gumi mọ ibi tí àwọn bandits yìí wà. Tẹ́tẹ̀lẹ̀ Boko Haram nìkan là ń face. Ní ìsìn wọ́n ti wá pín yẹlẹyẹlẹ. A ní Fúlàní herdsmen, a ní kidnapper, a ní bandit, a ní Boko Haram.
Bẹ́ẹ̀ni.
Oríṣiríṣi orúkọ ti wá wà tẹ́ pé àti ẹ̀wà mọ who is who àmọ́ what is what mọ́ ń lù yìí. Àbẹ̀ níjọba. Ṣé rí ọ̀rọ̀ Nàìjíríà tó bá yẹ pé àwọn tó pera wọn lé olórí ogun, ṣé rí kọ́lọ̀ dájú mọ̀rọ̀ ti bẹ́ẹ̀ sọ yìí. Máa tí wọ́n gbé olórí ṣé general àbí captain àbí colonel tí wọ́n gbé tí wọ́n pa.
Brigadier General náà ni.
Ọ̀gá àwọn sójà.
Èmi ò káànú ẹ̀ o, wàláì sàlà. Mi ò káànú ẹ̀ nítọ̀dọ̀ mi lèmi sọ o, mi ò káànú ẹ̀. Wọ́n dẹ̀ sì pọ̀ nínú army tí wọ́n sì máa pa tí wọn ò bá wake up. Ṣebí gbogbo wọn ti jẹ́ dodo, wọn ò lè sọ dodo. Gbogbo wọn ti gbowó owó ẹ̀mí àwọn ọmọ wọn, wọ́n ti gbálẹ̀, wọn ò lè take action. Ṣé intervention Trump la need nsìn ni, àbí kí Nigerian army, both navy, air force, Nigerian army can stand up fún ọ̀la Nàìjíríà? Kí ló fẹ́ ná gbogbo barrack tó wà Nàìjíríà yìí kí gbogbo wọn dìde in one voice, kí wọ́n dẹ̀ eradicate gbogbo ọ̀tọ́ gbọ́dọ̀ olóṣèlú Nàìjíríà? Tó bá sì yẹn lásán, Nàìjíríà tó kọ́ wá gbàjọba. Ẹ nígbà tí target pé president afẹ́ lọ mú. President is not our problem now. Ìgbà míì gan president, ṣé Nàìjíríà mo rí pé president I give order, ordinary state governor á dẹ̀ máa fọwọ́ pa àṣẹ president lójú. Nàìjíríà yìí mo ti rí. So pàtẹ́ gbogbo wọn ti jọ jẹun náà àwo sóbí, ọwọ́ ti kọ́ wọ́n. So ló ní ojú wọn làwọn ò pẹ́ nìkan president, but ní abẹ́lẹ̀ ní àárín ara wọn, they were all equal. Ìgbà míì gan nínú ayé tá à ń sọ yìí gan, governor mi gan ó supersede enter pé president. Ṣé lóye ló bá tó fẹ́ fún láṣẹ tó máa tẹ̀lé? Ok, ṣé bí Abacha tó ṣe irú Nàìjíríà tí wọ́n bí olóṣèlú wèrè kan rí kó fọhùn àbí kó yọjú síta pé ẹ̀mí o, olóṣèlú ni mí. Ṣé ẹ gbọ́ bandit ń gbà yẹn? Ṣé ẹ gbọ́ Boko Haram ń gbà yẹn? Ẹ lè gbọ́. Tí àwọn Nàìjíríà ò bá tí ì dìde, Nigeria army tí wọn ò bá dìde, both navy o, both air force o, both Nigeria army force o, tí wọn ò bá tí ì dìde kí wọ́n eradicate gbogbo àwọn wèrè tó pera àwọn olóṣèlú yìí, kí wọ́n jiná bolẹ̀, kí wọ́n wipe wọn tán pátá, kí wọ́n wá young blood kan irú Yẹ̀rímà yìí, kí wọ́n wá fi sí ibẹ̀ pé á ṣe tòlú ìbò ṣe fẹ́ tọ̀ á wà lẹ́yìn ẹ̀, Nàìjíríà ò lè lójútùú.
But àwọn yẹn, ṣé wọ́n lè máa jà lọ láì ṣe pé bóyá president fún wọn ní ọ̀dà?
Àwọn wo?
Àwọn navy, sójà kankan tẹ̀ ń sọ yẹn, ṣé wọ́n lè ṣàdédé dìde?
Who is president? Okay, ṣé tí wọ́n fẹ́ gbàjọba, ṣé president ló fún ọ ní àṣẹ wọn gbàjọba ni? Àní revolution army tí àwa citizen, àwa youth, tí a bá lè fight for revolution yẹn, ẹ jẹ́ kí àwọn armed forces kí wọ́n dìde kó fight yẹn fún wa.
Pé kán jàgbà.
Kí wọ́n wipe out. Bẹ́ẹ̀ ni, kó wipe. Ṣé ní tọ́pọ́tọ́ fẹ́ gbà, president nìkan ló máa aim. Àníṣe gbogbo tó bá pera wọn ní olóṣèlú àti senator àti rep o àti minister o,
Kó má jẹ́ kó má jẹ́ kó má jẹ́ pé president nìkan ni wọ́n máa máa lé kiri.
Everybody kọ́ síná bolẹ̀ fún wọn. Ìjọba lọ́kì tó bá sá lọ títí máa fi kú kò ní dèlú ìmọ̀.
Ó ga o.
Nígbà tá Abacha ẹ mọ bí tí Tinubu gbà sá lọ ni. Ṣùgbọ́n náà abẹ́lẹ̀ ṣé wọ́n bìrẹ̀ kó lọ́wọ́ plane ni? Ṣùgbọ́n náà abẹ́gbó ló gbà tó fi sá lọ. Owó òṣè dúró. So ṣé rí akọ̀mọ́, ṣé rí àwọn Nigerians, ìgbà míì sympathy wa ó máa jẹ́ kí nǹkan tí ò dá ṣe wá. Now wọ́n pa ọ̀gá olórí army, newspaper gbé. Àwọn tí wọ́n lọ pamọ́ ní ṣọ́ọ̀ṣì tí wọ́n léèyàn, ọjọ́ mélòó ẹ fi sọ̀rọ̀ wọ́dà tó máa fi mẹ́nu kò mẹ́. That's the kind of country we are living. Tí nǹkan bá ṣe ọmọ tálíkà, wọ́n á ní normal thing ni, ayé ń ṣerú ẹ̀. But tí nǹkan bá ṣe ọmọ olówó, wọ́n á ní it's a taboo, wọ́n á ní kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé ibi tó ọmọ olówó gbà jáde náà kọ́ ọmọ tálíkà gbà jáde ni?
Kò sẹ́ni tó jábọ́ lójú ọ̀run.
Àbí ṣé bá ṣe lóyún olówó náà kọ́ ló ṣe lóyún tálíkà ni? Ṣe bí the same due process náà gbà? So what are we not talking? What are we not talking? So Nigeria Army àti Air Force àti àwọn armed forces wa lèmi ṣe máa blame, because tí ẹ tí wọ́n ṣe pé olórí burúkú ara wọn. Imagine, and I will keep saying it, kí ordinary whole general, major general no army, kó máa gba 500 million in a month. Ṣé owó kú ẹ̀ ló ti ń gbà ni? Ẹ wá ní kó ẹni kó stand up fún mẹ̀kúnnù tọ́ ti jayé ọmọ wọn máyé. Ibùkún kíró ẹni yẹn gbàjọba gan, ṣó máa rú àdúró owó yẹn kó láàrin oṣù kan? So kò possible. Àwọn olóṣèlú ti fowó, wọ́n ti fi ra gbogbo àwọn àmì pa. Ìwọ̀nba àwọn tí wọ́n ní ayọ̀ ọkàn, tí wọ́n ní ẹ̀mí Ọlọ́run, wọn ò lè ráyè ṣiṣẹ́ àmì nítorí pé àwọn àbàyéjẹ́ táwọn ń lò, táwọn olóṣèlú yìí ń lò, wọ́n ti fowó bà tiwọn jẹ́. Iṣẹ́ rere àwọn tó láyọ̀ ọkàn, tó lẹ́mìí Ọlọ́run ò lè yọ. Irú ẹ̀ lẹ́ni tẹ́ sọ pé wọ́n pa yìí. Ok, ṣé ńgbà tí wọ́n ambush ẹ̀ tó ń tún signal barrack, ṣé wọ́n á ní wọn ò lè take necessary action kó tó di pé wọ́n pa bàbá yẹn ni? Bọ́ọ̀lù báyìí ká sáàpù sọ́wọ́ ta. So nítorí lè fi sọ pé àánú ẹ̀ ò ṣe èmi o, ọ̀hún fi kú yọ̀yàn o, nítorí pé ẹ̀mí tó ti sùn kó tó kan òun ó pọ̀, ṣùgbọ́n àgbọ̀n kankan ń pa ẹ̀. Bó ṣe máa kàn wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn títí tí wọ́n á fi ṣe needful. Tí Nàìjíríà àmì bá dìde dó, àwọn agbẹ̀yìnbẹ̀bọjọ́ náà wà láàrin wọn o. Jẹ́ pé tó bá bẹ̀rẹ̀ fáìtì yìí náà, wọ́n á ṣe padà dojú kan bọ́ra wọn. Ẹni máa kú á kú ni, ẹni máa kú á kú ni. Mo sì sọ tí lèmi bá ní opportunity àti handle ìbọn, àbí mo rẹ́ni train mi fún ìbọn, àwọn olóṣèlú wọn á mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ sáwọn ní Nàìjíríà yìí. Àtìgbà tó bandit, àtìgbà tó Boko Haram ti ń pààyàn ní Nàìjíríà, ṣé pé pápá ọmọ mínísítà kan ni, ordinary ọmọ commissioner, ṣe pé Boko Haram gbé, àbẹ̀wò pé kidnappers ó gbé ọmọ local government chairman, bó ṣe pé ẹ̀ rank wọn sì lò, ṣé ẹ gbọ́? Ẹ lè gbọ́, torí àwọn ló ń sponsor wọn, àwọn náà mọ àpàdé àlùdé wọn. So, àwa tá a léèyàn, Ọlọ́run la ní, ọlọ́dẹ la láàbò lórí wa. Kí Trump àti ẹ̀ nídìí Trump jẹ́ pé a bá ní nǹkan ṣe ni kò tí ì dé stage pé a nídìí Trump. Kí Nigeria Army Force kí wọ́n dìde, kí wọ́n wipe gbogbo àwọn politician yẹn from A to Z, kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣínà bolẹ̀ fún wọn. Mélòó lára wọn? Ẹ block gbogbo airport, ẹ ambush airport, bó ló fẹ́ gbàsá lọ. Ẹ ṣínà bolẹ̀, pa wọ́n bí ẹni pẹran. Ẹ wá òbí Nàìjíríà máa lójútùú àbí òní lójútùú. Àwọn tó pera wọn bókùnrin tó bá rí i pé àwọn tó jẹ́ ring leader wọn, wọ́n ti mẹ́yìn wọn abọ́lẹ̀, gbogbo ọ̀nà ọmọ àgbà exam máa sá lọ ni. Ìtọ́wọ́ láti Nàìjíríà lọ bẹ̀, ìtọ́wọ́ láti Burkina Faso lọ, ìtọ́wọ́ láti Cameroon padà sí ìlú ẹ̀. Bọ̀bọ̀ tó sì ń rí kan ṣe ń lu jẹ́ pé àwa fúnra wa là ń hábọ̀ wọn, òun ló ṣe fi rí nǹkan tó operate bó ṣe operate. Ó wọ́n ṣe lọ́ba pọ̀ mọ́ president, ṣèbí Ṣèyí Tinubu ń rìn káàkiri, wọ́n ṣe gbé, wọ́n ṣe yìnbọn fún. How are you? So àwọn gangan ní àìdá kàńdá tó wà nù rẹ̀ sí wọn, wọ́n ìjọba wa ní. There's nothing about it, àwọn ìjọba wa ní. So àwọn àmì wa la ní a gbọ́dọ̀ máa ké gbàjarè fún. Tákò bá ṣe sán, èèyàn máa ń karò ẹ̀. Alùjọba wa ara wa, ẹ̀mí wa ti fẹ́ẹ̀ bọ́. Ojoojúmọ́ nìkan wọ́n, owó oṣù ò ṣe ná.
Owó ilé ó ń gara sí ni, everything kò rọrùn. So tí army bá wá gbà ká ṣẹ̀ṣù ó kì í ṣe gbà tí Abacha wà ń bẹ̀, ṣé ìlú le tó báyìí ni? Nítorí ẹ máa sọ pé tólógun bá gbàjọba, wọ́n máa pààyàn ní à tó bá ṣẹ̀, ológun ò ní pa. Ó kì í ṣèjọba alágbára ta wà yìí, èèyàn tí ò ṣẹ̀kan, ṣé wọn kì í pa?
The furthest part tiẹ̀ ni pé ìjọba ológun wọn, èèyàn òkú tó báyìí pé kọ́sà máa pààyàn anyhow nínú chọ́ọ̀chì, nínú mọ́ṣáláṣí, nínú ọjà, nínú ológun èsè bẹ́ẹ̀.
Àìmọye aláṣẹ. Nǹkan tí mò ń sọ náà nìyẹn náà. Nǹkan tí mò ń sọ nìyẹn. Bó ṣé nígbà míì a máa ní àwọn ọmọ wa rán wọn lọ school, a kàn lọ school ní àká ọgbọ́n orí. Because tí wọ́n sọ pé kí military gbàjọba, wọ́n náà máa sọ pé ẹ ayé ìjọba ológun ọba pààyàn ẹni àwọn ni. Ṣé ìjọba alágbára ta wà yìí, ṣé wọn ò pààyàn ẹni àwọn?
Wọ́n pààyàn ní àwọ̀.
Eléyìí náà tiẹ̀ pààyàn ní àwùjù.
Ṣé ó kó tẹ̀sán ẹ kúkú jẹ́ kí military wá gbà kínní yìí, so ká tiẹ̀ wò báwo wọn ṣe fẹ́ rule ẹ̀, because military ò lè wà as head of state kí wọn wèrè kó pera wọn ní bandit, kó wọn wèrè kó pera wọn ní àwọn herdsmen, kó dẹ̀ máa ṣayé kò lè rọgbọ́n náà. Alhaji, nígbà ayé Márúwá ní Lagos State, gbàtí ayé ìjọba ológun kó tó di pé wọ́n gbé fún Ọbásanjọ́, tẹ bá ń lọ bus stop to bus stop lẹ máa bá amótàkà wọn army. Ó kéré jù, ẹ máa bá six seven numbers of army lórí point kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ fún mi, báwo ló lè ṣe fẹ́ jà? Báwo? Kí ló ń já gbèrò? Kí ló ń já mọ́takú lẹ́kọ̀ọ́ ńgbà yẹn? O fẹ́ kú ni àbò fẹ́ lówó lọ́wọ́? Bọ̀ ìjọba tá wà sí, ọmọ ọ̀ta ó ní agbára ju ọlọ́pàá lọ.
Ah, yẹ gbogbo yẹn ló mọ̀ yẹn, gbogbo yẹn ló mọ̀ yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí o.
Tí nǹkan bá ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, Aláàjì, tí nǹkan bá ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, ṣe case tọ́lọ́pàá bá rí yanjú láàárín 2-3 minutes, ọmọ ọ̀ta débẹ̀ wá yanjú ẹ̀. Ẹni tó ti wa mọ́tò ẹ̀ lọ tí mọ́tò takú, kí mẹkáníìkì tó ṣiṣẹ́ lórí mọ́tò yẹn, ọmọ takú á gba times 20 èyí tí mẹkáníìkì fẹ́ gbà.
Ọmọ takú àbíkílẹ̀ pé?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ takú ẹ tí gbọ́.
Ta ló tún jẹ́ ọmọ takú? Ṣé mọ́tò lẹ́ ló takú sọ́mọ ni?
Àwọn èèyàn ni wọ́n máa takún pé kẹsàn-án lẹ̀.
Àwọn kan tó ti wà ń sìn sí, Aláàjì. Ọmọ takú ló máa ń pè wọ́n.
Ọmọ ta Ah, sọ́mọ wọn takú ni.
Àwọn ọmọ ọ̀tá náà ni. Tí mọ́tò bá ti takú lọ́nà ìgbà míì, àwọn mọ́tò tírélà tó máa ń lo gáàsì yẹn, tó máa tí páì tó bá yẹ pé ó sì wọn gáàsì tó máa fi ń ṣe bírèkì, ẹ̀kọ́ rí nínú dọ̀gba ọmọ yẹn á kọ̀ lọ wá kọ̀ fi sísọ̀sì á kọ̀ fi gé páìpù yẹn ni mọ́tò àbá paná. Tí ìgbà míì wọ́n á lu dírẹ́fà bí kó kú, wọ́n á ní kí dírẹ́fà pé ọ̀gá ẹ máa demand 100,000, 150,000, pé tí ẹ̀wọ̀n bá sọ fún yín, mọ́tò yẹn ò ní kó bẹ́ẹ̀. Kò dẹ̀ sí ọlọ́pàá tó lè wá pé tọ́kùnrin bẹ́ẹ̀ pé mọ́tò yẹn lọ láyé láyé. Mi ò fẹ́ mọ kó jẹ́ márúwá tó bá ti takú báyìí, ẹ kàn rí ọ̀fẹ́ nowhere, ìgbájú ìgbàmúlá máa fún dẹ́rẹ́bà.
Ah ah.
Ìgbájú ìgbàmúlá máa fún dẹ́rẹ́bà ní Lagos náà.
DJ Babjé, ẹ wá níjọba ológun ò bẹ̀ tá a rú irú ìjọba yẹn.
Ọ̀gá o.
Ṣé láyé ìjọba ológun ṣerú ẹ̀ ṣẹlẹ̀? Ṣerú ẹ̀ ṣẹlẹ̀? Èèyàn ò lè sùn, èèyàn ò lè wó.
Nǹkan ti ṣe Nàìjíríà, mi ní parọ́ fún yín o.
Gbọ́ gidi. So this is the high time kọ́wọ́n ológun yìí kí wọ́n kò jáde wá, kọ́kọ́ pa àwọn pípù yìí, kọ́ pa lọ bí ilẹ̀ bí ẹran, kó lè gbàjọba, káàtì kó tiẹ̀ sèvù orí wa, káà náà tiẹ̀ rí mímí, kárí mú mí.
Nǹkan ti ṣe.
Ìgbà yìí ti pọ̀ jù náà,
Hey, ọ̀rọ̀ yìí ga o.
ó ti pọ̀ jù. So tí àwọn army ò bá stand up, tí ò bá stand up, Trump ò lè kọ̀kú gìrì wá láti ìlú ẹ̀.
Ọ̀rọ̀ yìí ga o.
Ìgbà tá a gọ̀ fúnra wa tá a ṣì pa, ok, à ń pe Trump, à ń pe Trump. Ṣé chief of army staff ṣé ó solicit pé kí Trump wá gbà òun? Àbí ṣé president wa tó solicit kí Trump wá? Ṣe bí àwa mẹ̀kúnnù tá àríjájẹ náà là ń pa lórí social media tá a ṣe gbogbo ẹ̀, ṣé yẹ ká nǹkan tó yẹ tí Trump bá tó máa fi wá sí ìlú ni?
Ìta kan tí ẹ dúpẹ́ fún ni pé èèyàn ò pé Trump fún rẹ̀ tó fi kọ́kọ́ lòun ti rí i pé wọ́n ń pa àwọn Kírísítẹ́nì.
Bẹ́ẹ̀ni.
Kó yá dákun o, kó yá máa bọ̀, because mi ní parọ́ fún yín, ìgbà mo rí tàwọn Kírísítẹ́nì àná yìí, ó bà mí lẹ́rù o. Nàìjíríà nídìí kí
Alhaji, ṣebí tẹ́ rí nìyẹn.
Ah.
Ṣebí ìtẹ́ rí nìyẹn.
Nàìjíríà nídìí ìrànlọ́wọ́.
Àìmọye ẹlẹ́lẹ́ tó ti lọ pa sínú oko.
Nàìjíríà nídìí ìrànlọ́wọ́ àwọn alágbára ayé o.
Ẹ̀rí Fúlàní Fúlàní á da ẹran lọ sínú oko, inú oko ẹ̀gẹ́ lẹ́gẹ̀ẹ́, wọ́n á dẹ̀ wú ẹ̀gẹ́ yẹn, wọ́n á dẹ̀ máa wú fún ẹran wọn kó jẹ́.
Ah ah.
Nítorí tẹ́tẹ́lẹ́lẹ́ ti lọ jẹ gbèsè tó fi dáko, wọ́n á dẹ̀ máa wú ẹ̀gẹ́ yẹn. Ìgbà míì àgbàdo tó ti ń yọrù kẹrẹ̀ lọ́ máa kó ẹran lọ́bẹ̀, Wọ́n á dẹ̀ jẹ́ tólókó bá sọ̀rọ̀, wọ́n á ṣapa sínú oko, wọ́n á yìnbọn pa sínú oko.
Ah, ah.
Mélòó la fẹ́ kà? Mélòó? Wọ́n wá pa ọ̀gá àmì kan nísìn, èèyàn ò ní rí mú mi. Ẹ̀mí tó ti ṣòfò ní tẹ́lẹ̀ sẹ́yìn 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 kan, ibo ni àkáǹtì oníkàkọ̀ yẹn sí? Ṣé yẹn náà kọ́ láwọn náà ni? So Aláàjì, yẹn wò, ọ̀rọ̀ Nàìjíríà, ibi tá a bára wa nìyẹn o.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ibi tá a bára wa nìyẹn.
Ẹ ayé kò tọ́.
Yes sir.
Ọ̀rọ̀ tí Yomi Fábíyì pẹ̀lú Princess
Bẹ́ẹ̀ni.
Àti sọ.
pẹ̀lú ọ̀rọ̀ tí Bàbá Ìjẹ̀ṣà
All right.
tó bá di lábala kejì, ibẹ̀ la máa padà sí. Torí pé ọ̀nà méjì ló tó máa pín sí. A kàn rí pé ọ̀rọ̀ insecurity Nàìjíríà yìí ó yẹ ká dá sọ lọ́tọ̀.
Insecurity yẹn ó ti Bẹ́ẹ̀ni.
Ó tó nǹkan tó yẹ kéèyàn ó sọ lọ́tọ̀.
Aláàjì, tá bá fi odindi oṣù kan ká fi treat ẹ̀, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ.
Ah, ó ga o.
Kéèyàn máa pariwo nísìn, Nigeria Army Force lẹ́yìn ká máa pariwo fún kí wọ́n jáde, kí wọ́n dìde, kí àwọn náà kàn fight ẹgbẹ́ lóòótọ́, wọ́n sì ń jórúkọ tí wọ́n ń jẹ́, tí àwọn náà bá sì máa fi pátá rán camouflage, tó máa ti máa fi pátá rán uniform, báwọn náà dìde kọ́. Ṣe bí wọ́n ní bí nǹkan ṣe ń lọ náà, ṣé bí army ṣe operate làwọn operate yìí ni? Army wà ní value mọ́ nílùú, army ò ní value mọ́.
Ah.
Tí ẹ bá fẹ́ pa igi tí àdéhùn bá ṣe bẹ, ẹ kọ́kọ́ gé gbòǹgbò, àwọn gbòǹgbò tó yí ká. Tó bá ti gé gbòǹgbò tó yí ká, igi yẹn ó máa wú láìpẹ́ ọjọ́, ó máa wó. Tí bá mọ̀ pé Boko Haram yẹn, agbára yóò ká wọn, àwọn tó ń sponsor wọn, ẹ eradicate gbogbo kò lẹ̀, gbogbo olóṣèlú yẹn, ẹ bẹ̀rẹ̀ sí ní wọlé, kẹ́ máa pa wọ́n pàkúpa.
Bẹ́ẹ̀ni.
Ẹ seize airport, ẹ block everywhere, kọ́ mọ́ra yìí lọ. Tẹ bá pa gbogbo wọn tán, ṣùgbọ́n àwọn sponsor nìyẹn. Nígbà tó gún jà gún Biafra jà, ṣe bí àwọn olówó sọ, ó lẹ́ ń bá ọjà ẹ̀ fún lóúnjẹ, ẹ fún power nìyẹn náà, ó lé ẹ seize oúnjẹ kó oúnjẹ má wọlé mọ́. Ṣé gbà tó ń jẹ wọlé fún Biafra, ṣé wọn surrender? Tẹ bá pa ọgbọ̀n wọn sponsor Boko Haram yìí, tẹ fún gbogbo kò lẹ̀, tí wọn ò rówó, tí wọn ò rí kankan, wọn ò róúnjẹ nu gbó, wọn ò rẹ ní tì fúnra wọn ló máa kẹ́rù wọn lọ síbi tó ti ń bọ̀. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹlẹ́gbàgbà.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Hello, ẹ rọra o.
Ó kún o, rárá o, ikú ọjọ́ mẹ́ta o.
A ti ń họra o.
Ẹ Ẹ̀họ́ra dáadáa o, ẹ̀họ́ra dáadáa.
Yes ma, yes ma. Àti hàn o.
Aláàjì, báwo lára rẹ?
Ó ti yàtọ̀, ó ti yàtọ̀, Yékìtì, ó yàtọ̀.
Olúwa ṣeun.
Ó yàtọ̀.
Olúwa ṣeun.
Ó yàtọ̀.
DJ Babs J, mo kí ẹ wáyé bọ̀bọ̀, mo kí Aláàjì náà, mo kí yín.
DJ
Mò ń
Mo kí ìyá wa Sán, mo kí ìyá wa Sánní, mo kí yányán wà, mo kí yányán tù, mo kí ìyálòde, mo kí ẹlẹ́gbọ̀n àgbà, mo kí ayé kò tán, mo kí ìyá wa Táíwò, mo kí Aláàjà Bùnmi, mo kí Aláàjà Animàṣàun, mo kí yèyé Oge, mo kí yèyé Atáyéṣe, mo kí Sànwá, mo dẹ̀ kí Sàmájà àtìyàwó wọn, mo kí Mrs Aláka, mo kí Mama D, mo kí ìyálọ́jà wa.
Ìyá Èkìtì ti di presenter.
Mo kí Mrs Títílayọ̀ Òtí láti Àkúrẹ́, mo kí yèyé Olúọdẹ àti Mẹ̀dínà, mo kí senior prophetess Mama J, mo kí ìyá wa ní Canaanland, mo wá kí bàbá wa ní Dubai. Ẹ ṣé, àdúpẹ́. Mo kí ẹlẹ́gbọ́n àgbà, ẹ ṣé o, a kú ètò. Ọ̀rọ̀ mi ò ní pọ̀, ẹlẹ́gbọ́n àgbà ti sọ gbogbo ọ̀rọ̀ tó yẹ ká sọ, ṣùgbọ́n nǹkan tí mo kàn fẹ́ sọ nípa ẹ̀ ni pé Aláàjì ní ó lòun ò mọ̀ pé ìjọba Nàìjíríà ló ń sponsor Boko Haram. Wọ́n bá béèrè lọ́wọ́ ọmọ kékeré gan, ọmọ tó ti rìn, tó ti bí ọmọ ọdún 10 sọmọ ọdún 12, ó mọ̀ pé ìjọba Nàìjíríà ló sponsor Boko Haram. Ok, lẹ́nu ọjọ́ 3 ẹ̀ báyìí, bóyá ìjẹta bíi ìgarun, ọmọ school 25 náà tó lọ jí kó.
Bẹ́ẹ̀ni.
Agbọ̀ agbọ̀.
Yàtọ̀ sí àwọn oníṣọ̀ṣì tán lọ pa ní CAC.
Ah, àwọn ìyá arúgbó.
Tí ò bá ṣe ìjọba Nàìjíríà ló ń sponsor Boko Haram. Wọ́n ní wọ́n mú ọba kan láìpẹ́ yìí, ọba àtìyàwó ẹ̀ tó fi ọmọ ìlú ẹ̀ tó fi ń gbowó lọ́wọ́ bandit.
Bandit.
Ẹgbọ́n, kí nìjọba ṣe fún ọba yẹn? Kí la gbọ́ pé ìjọba ṣe fún ọba tán bá 90 million, tán bá nílé ẹ̀, tán bá 30 million nínú àkáǹtì ìyàwó ẹ̀? Iṣẹ́ wo lọ́ba ṣe débẹ̀? Ẹ̀yìn ìgbà yẹn, ẹ wo Ṣèyí ọmọ Tinubu lẹ́nu ọjọ́ 3 tó lọ bá Gúnmi ṣe meeting. Kí nìpàdé ọlọ́jà ta sí wí?
DJ Babs, ẹ̀ ń de ọ̀rọ̀ yẹn ṣá.
Bẹ́ẹ̀ni, mo rí gbogbo ẹ̀ wá pátápátá mo rí.
Kí nìpàdé ọlọ́jà ta sí wí tí bàbá Tinubu gan tí ò bá mọ̀ nímọ̀ àwọn bandit? Ẹnu ọjọ́ 3, wọ́n kó gbogbo bandit gan, wọ́n bá wọn ṣe meeting, wọ́n negotiate pẹ̀lú wọn. Gbogbo wọn dàbí wọ́n rú bébè sísun bí ìgbà tẹ́ sísun tinú wò wá ní gbogbo bandit náà ti ń rú jáde, tí gbogbo wọn dẹ̀ tó ìbọn dání ní kọ̀ọ̀kan, tí gómìnà dẹ̀ bá wọn ṣe meeting, àwọn gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ bá wọn ṣe meeting, tán bá wọn ṣe negotiation. Ọlọ́run, ọwọ́ Ọlọ́run nìkan lẹ̀mí wá ìwà ní Nàìjíríà, ọwọ́ Ọlọ́run. Nǹkan tẹ́lẹ̀ gbàgbà sọ báyìí, èmi gan káwọn army yẹn kán take over, kán pa gbogbo àwọn olórí yẹn dànù. Gbogbo àwọn olórí wọ́n ti gbàbọ̀dè fún wa. Tí ò bá ń sí pé àwọn tó ń gbàbọ̀dè, àwọn ló gbàbọ̀dè fún wa títí títí. Ṣebí airport àbí mímọ ṣe port authority, ṣebí gbogbo ìgbà táwọn bandits wọ̀nyí ń wọlé, ṣebí ẹlẹ́ṣọ́ ààbò, ṣebí ẹlẹ́ṣọ́ bodè, ṣebí ó wà ní ẹlẹ́nu bodè níbi tí gbogbo wọn gbà wọlé. Ṣé kìí ṣàwọn ìjọba àwọn inú jẹ́ káwọn ẹlẹ́ṣọ́ ààbò ṣiṣẹ́ iṣẹ́ tó yẹ kán ṣe pẹ̀lú owó tó ti gbé àwọn olórí burúkú wọn náà lẹ́nu, tí ò jẹ́ kán ṣiṣẹ́ tó yẹ kán ṣe? Ṣé kìí ṣe ibìkan làwọn mọ́tò Dangote á kó wọn wọlé, wọ́n á gbé tirẹ́là wọlé fúnra wọn? Ṣe bẹ́ẹ̀ ní ọjọ́ 3 iná rí tanker pẹtiró nínú igbó tó lọ supply wọn. Ẹgbọ́n, kí nìjọba ṣe? Ṣé ojú Tinubu fọ́? Gbogbo àwọn tó sọ pé wọ́n ṣèjọba Nàìjíríà, ojú gbogbo wọn fọ́, wọn rí. Wọ́n jà wá lólè, wọ́n pa wá, wọ́n dẹ̀ fi hàn wá pé lóòótọ́ náà pa wá. Tanker petrol tán gbé wọnú igbó yẹn, ṣé kìí ṣe èèyàn kan ló ní tanker yẹn?
Tó lọ fi fún àwọn bandit ní petrol nínú igbó pé ká tó bọ̀ lè ráàyè wá jáde sí gbòòrò, kán wá máa pa wá, kán rí mọ́ṣíìn wọn gbé jáde wá máa pa wá dànù. A mọ̀ pé àwọn tọ́lọ́ tẹ ẹni téèyàn bá lè mú, Ọlọ́run bá là ń bẹ̀ sí wọn. Ọ̀rọ̀ wa ti wá dọ̀wọ́ Ọlọ́run báyìí. A ti gbàdúrà gbàdúrà gan ní Nàìjíríà, àdúrà ò gbà mọ́. Ṣe lọ́lọ́ ìfọwọ́lérán tó ń wo gbogbo wa, torí àdúrà gan ọ̀ràn kan, àdúrà ọ̀ràn kan tó wà ńlẹ̀ mọ́ o, àdúrà ọ̀ràn mọ́, ó tọ́ ni.
Ìjọba ẹ pé òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ṣé gbọ́n tí Èkìtì sọ?
Bẹ́ẹ̀ni.
Because ṣé tádùúrà bá ràn ní CAC tí wọ́n ti lọ pa wọ́n, kí náà ṣe ń bẹ̀?
Àdúrà ọ̀ràn mọ́.
Ṣe bá dùn ló ń gbà ń bẹ̀.
Ṣé bá dùn àná gbà lọ́wọ́?
Àwọn gan tá lọ ṣọ́ọ̀ṣì, ó pẹ́ ká tó pa gbogbo wọn dànù, ó pẹ́, torí mi mọ̀ kátà wá lọ ṣọ́ọ̀ṣì gan. Mi mọ̀ ó lè gbé, ó lè gbà ní gbogbo wọn, àti pásítọ̀ àti gbogbo wọn, ó lè gbà, ó lè gbé, ó lè gbà ní gbogbo wọn, àgbà lọ́wọ́ Mẹ́rin balẹ̀ jòtó ló ní gbogbo wọn.
DJ Babjé, irú ìlú wa nílùú ìtorí Ọlọ́run.
Alhaji. Kọ́lọ́n ṣàánú wa o.
Ẹni tó ń sun bọ̀ọ̀lì lẹ́gbàgbà títì, wọ́n á ní kó mówó ìdá mẹ́wàá wá. Ẹni tó ń kiri pure water, wọ́n á gbowó ìdá mẹ́wàá lọ́wọ́ ẹ̀. Gbogbo wọn ló pa wá kú díẹ̀díẹ̀, àti pásítọ̀ o, àti dàdánì, àti lèmọ́mù. Ẹni tó gbẹ ọkánú bẹ́ẹ̀ ni ẹni tó bandit gan ní gbogbo wọn bandit. Ọ̀nà tó gbà ṣe bandit tí wọn ló kàn yàtọ̀. Ọ̀tọ̀ ní bandit agbébọn, ọ̀tọ̀ ní bandit inú ṣọ́ọ̀ṣì. Àwọn pásítọ̀ yìí, bandit gidi, agbésùmọ̀mí gidi ni wọ́n. Ọ̀rọ̀ mi lè dàbí bí yẹ̀yẹ́ o, ó dẹ̀ lè dàbí ẹ̀rín.
Ìyá Èkìtì, ọ̀rọ̀ wà nù, ọ̀rọ̀ wà nù, ọ̀rọ̀ tẹ́ ń sọ jàre, ọ̀rọ̀ wà mẹ́.
Mi mẹ́ni tó fi ṣàwọn ọmọ Yorùbá gan bí eléyìí gan ná. Ṣé tákàtà wọn kò làákàyè wọn lọ, wọn kọ́pọlọ wọn lọ.
DJ Babjé.
Wọ́n pa yín kú nínú ṣọ́ọ̀ṣì, ẹ̀ tún lẹ lọ́ọ́ sin Ọlọ́run.
Ìyá Èkìtì ní bandit.
Ọlọ́run wo gan lẹ lọ́ọ́ sìn gan náà?
Wọ́n ní agbésùnmọ̀mí.
Ṣé Ọlọ́run pásítọ̀ lẹ lọ́ọ́ sìn ni? Nígbà tó Ọlọ́run sọ nínú ìwé Matthew 6, ó lẹ́ képe mí ní ìkọ̀kọ̀, ó ní ó lè mi bàbá yín, ó ní màá sọ fún yín ní gbangba. Ṣé ẹ lè dúró sínú yàrá yín kẹ́ gbàdúrà, kẹ́ ké pọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ rìn, bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ rìn, kẹ́ bá ń jẹ ẹnu wúyẹ́wúyẹ́, kẹ́ máa ké pọ̀ Ọlọ́run? Ọlọ́run ti gbọ́ nǹkan tẹ́ sọ. Kò dìgbà téèyàn lọ kú sí ṣọ́ọ̀ṣì. Èmi tí mo wà ń bí ya 2022 tí mo ti lọ ṣọ́ọ̀ṣì gbẹ̀yìn lélẹ̀. Àkàìmọye nǹkan Ọlọ́run dẹ̀ ṣe, ó dẹ̀ ṣe yanu nínú ayé mi.
Àbí?
Ọmọ mi tó ti dúró látọ̀ ọkùn dẹ́ kó pọ́dún 10, tọmọ mi tó ti ṣe wẹ́wẹ́dì tí ò gbọ́ pá, tí ò gbọ́ gbó, inú ọdún yìí ló bímọ.
Ọ̀pàdé ẹ pé wọ́n ọmọ à ń ṣe tàṣọkọ yẹn ọkàn lẹ fi ń gbàdúrà.
Ṣé mo lọ ṣọ́ọ̀ṣì ni? Ah, ah, ǹjẹ́ tó bá jẹ́ pé mò ń lọ ṣọ́ọ̀ṣì, ǹjẹ́ mi ní lọ gbégbá Thanksgiving ní ṣọ́ọ̀ṣì?
Dandan ni o.
Ọlọ́run ṣọ́ọ̀ṣì ló ṣèyanu fún mi. Èmi ò mi mà wọn tó ṣàyè wa bí eléyìí nílẹ̀ Yorùbá o, tá a kàn tẹ̀lé wa lọ́pọlọ, tá à ń rò mọ́. Ṣé at least wọ́n ní náà ìṣìṣẹ́ òkè ń dòyàn lẹ́ẹ̀mejì, ìgbà nígbà ìgbà báyìí ní náà ìṣìṣẹ́ ti ń dòyàn nílẹ̀ Yorùbá yẹn. Ṣé ti eléyìí tó ṣẹlẹ̀ lọ́wọ́ yẹn, ṣé kò yẹ kókó àwọn tọkàn tó ń lọ ṣọ́ọ̀ṣì wọn, ṣé kò yẹ kókó wọn lọ́gbọ́n? Táwọn pásítọ̀ bá kọ̀, táwọn bá tilẹ̀ kú ṣọ́ọ̀ṣì wọn, ṣèbí wọ́n rèrò ń bẹ̀ ni ló jẹ́ ká ó kún ṣọ́ọ̀ṣì sílẹ̀. Táwọn fúnra wọn gan ò bá lọ ńkọ́? Táwọn bá lọ ìwọ̀n owó tó yẹ kán fi jẹ, wọ́n tún gbà á lọ́wọ́ wọn.
Nílẹ̀ ní Kwara. Ní Kwara lẹ́ẹ̀lẹ́ bí láì ṣe ilẹ̀ Haúsá.
Wọ́n gbà á lọ́wọ́ wọn.
Ọ̀gá.
Ah, wọ́n lọ fi síbí tami sókun. Àwọn fúnra wọn ò jẹun kánú o, wọn ò jẹun yó o. Ìwọ̀nba owó tó yẹ kó tún fi jẹun nílé wọn, wọ́n tún lọ kó fún pásítọ̀ kan. Ìyà òdẹ kì í jẹ wọ́n ní ṣọ̀ṣì yẹn kí pásítọ̀ kó ràn wọ́n lọ́wọ́, kó jáde ràn lọ́wọ́ sí wọn. Òun mo ṣe sọ pé mi mà wọn tó ṣayé wa bí eléyìí o. Ayé ìgbàjọba ológun, tẹ́ bá ti kó 400,000 dání, ẹ máa rí mọ́tò rà láyé ìjọba ológun. Èmi gan bá Nàìjíríà gbàdúrà kí ìjọba ológun kó gbàjọba, kó gbàjọba ẹ. Ìtútọ́ báyìí wá fẹ́ fi wá pa irin tán, wá fẹ́ fi wá rọ kán wá máa rọ́. Adẹ ń bẹ Trump náà kí Trump kó wá gbà wá. À ń bẹ kó wá. Tó báyìí ṣe àlùrin nǹkan àlùmọ́nì tán ló wá bu fẹ́ wá kó kí kó máa bọ̀, kó wá kó.
Kí ni túmọ̀ àlùmọ́nì gan tá ní tó wúlò fún wa? Èló náà fi ń tọ́jú ọmọ ìlú nínú àlùmọ́nì tá ní? Èló lowó tán fi ń tọ́jú gbogbo ará ìlú? Àbí wọ́n tó bọ̀ ń ní ará ìlú gan lára? Ẹ wọ ẹ wọ ẹ wọ ẹ wọ́n ní ẹ àkókò bí sànjúṣẹ́rà dáadáa, ẹ àkókò ìjòyè ó sànjú pé mo joyè pẹ́nu mi ò kálu. Òun ni Bọ́lá Ahmed Tinubu jẹ ẹ́. Wọ́n kàn fi dígẹrẹwu síbẹ̀ ní àwọn Fúlàní ló ń ṣèjọba lé wa lórí. Àṣẹ tán bá dẹ̀ ti pa fún ni. Wọ́n pa kúkúrú báyìí, wọ́n pa gúgùn, wọ́n pa pupa, wọ́n pa dúdú. Tinubu kò sọ́jọ́ kankan tó jáde sọ̀rọ̀. Eré 2027 ló ń sá káàkiri. Ìwé mọ́lá ṣì wèrè ní ọkọ̀ ọ̀rọ̀ jọ tó sì mẹ́ni tánà. Ẹni tó nídìí parí oṣù, tó ẹni tó ní dọ̀la tó ń dà parí oṣù. Bóyá èmi ò fúnra ẹ̀gbọ́n tí màá mọ tó ya 2027 tí ò tí mọ̀. Ẹni tó jẹ́ pé oṣù mẹ́ta mẹ́ta náà lọ́ọ́ pààrọ̀ ẹ̀jẹ̀ ẹ̀, tó jẹ́ pé ẹ̀jẹ̀ lẹ̀jẹ̀ ló gbé dúró bó ṣe wà yẹn. A mọ̀ pé ẹ ti dìkó òkú ajẹran jẹgun sí wa lọ́rùn báyìí bẹ́ẹ̀. Bó pẹ́ bóyá, Ọlọ́run tó dá wa sórílẹ̀-èdè Yorùbá ó máa gbà wá kúrò lọ́wọ́ yín, ó máa gbà wá, torí àmọ́ kan báyìí ẹ̀yin lẹ́mọ́ gbá ẹ̀dẹ̀ fẹ̀mí wa ṣòfò lójoojúmọ́. Mo dẹ̀ gbàdúrà sọ́lọ́run kọ́lọ́n kó jẹ́ kán jí ọmọ Tinubu kan, kán pa ọmọ Tinubu kan. Wọ́n ní kèèyàn kó fàdá sára ẹ̀ wò, kó wò bó ṣe ń dùn yàn kó tó lọ fi ṣá ọmọ ilé kejì ẹ̀. Ọmọ èèyàn kò wá tó nǹkan kan. Bí Dangote ṣe fi mọ́tò tiẹ̀ pààyàn, bẹ́ẹ̀ ni bandit pa tiẹ̀ ẹ́, bẹ́ẹ̀ lẹ́fẹ̀ẹ́ bí pààyàn. Kí la ṣe fún yín gan? Kí lórílẹ̀‐èdè Nàìjíríà gbà lọ́wọ́ yín gan ná? Ẹ wọ àtìgbà tí bàbá Tinubu ti débẹ̀ báyìí, òwe tí mo pa lẹ́ẹ̀kan pé àkókò ńdòyè kó sàn dúpẹ́ nu mi ò tó lu. Ọdún kẹwàá lélẹ̀ tó ti gbé bọ́dà tì. Ǹjẹ́ tí bàbá Tinubu tó bá lẹ́nu ọ̀rọ̀, ṣé kò ní sọ pé kán sí bọ́dà? Ṣé ó lẹ́nu ọ̀rọ̀ nìyẹn? Ẹ wo Sunday Igboho tó ti gbẹ́sẹ̀ lákàntì ẹ̀ láti yọ ọjọ́ ẹ̀ tó gbẹ́ bá gò lórí ẹ̀. Ǹjẹ́ tẹnu ẹ̀ bá sọ̀rọ̀ àṣẹ president ìlú tó dẹ̀ jẹ́ pé ọmọ Yorùbá ní ọmọ Yorùbá náà gbẹ́ bá gò lé lórí, ṣé kò ti ní release Sunday Igboho? Ṣé kò ní release account ẹ̀? Ibi tá ẹ ti mọ̀ pé kì í ṣe olóṣèjọba nìyẹn. Wọ́n kàn fi dí gẹrẹwu síbẹ̀ ni. Ṣèbí president ń wù káńtà máa forúkọ ẹ̀ pé president ni ẹ. Wọ́n dẹ̀ ti fi ń pè é, wọ́n ti fi ń pè é bẹ́ẹ̀, kò lẹ́nu ọ̀rọ̀. Bó pẹ́ bóyá, bẹ́ẹ̀ gbọ́n bí fa, bẹ́ẹ̀ mọ̀ràn bí ọ̀pẹ̀lẹ̀, Ọlọ́ọ̀ba tó dá wa, tó ṣẹ̀dá wa, á gbà wá lọ́wọ́ yín. Ẹ wo iye ẹ̀mí tó ti fi ṣòfò. Kábà kan tẹ̀ ti sọ ti gbà Buhari lẹ́nu gbà tí wọ́n pààyàn tẹ́lẹ̀ gan. Nígbà tí Buhari wà ń bẹ̀ gan, ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa, wọ́n pààyàn tẹ́lẹ̀ yìí.
Ṣé ẹ̀ ń tẹ̀lé ọ̀rọ̀ ìdíje?
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé? Tábà dẹ̀ mọ̀ pé ẹ̀rí ìjọba yìí ṣe, ẹ resign, ẹ resign. Bàbá Ahmed Tinubu, Bọ́lá Ahmed Tinubu, ẹ resign. Ojú gbogbo ọmọ Nàìjíríà, àgàgà àwa Yorùbá ẹ, ojú bà wá ti fún yín bí pé ẹ máa gbà wá, ẹ máa gbà wá nínú ogun tó ń jà wá. Òun ló jẹ́ kí gbogbo èèyàn ń sọ pé wọn ọmọ ẹni ò kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kọ́ filẹ̀kẹ́ sí dẹ lòmíì. Bí pé máa gbà wá nínú ogun tó ń jà wá. Ẹ̀yin gan, ogun eléyìí tá wá kó jà wá ga, ó gbógun ti Buhari lọ. Ẹ̀yin náà lẹ́kúkú gbé Buhari ń wá ẹ̀yin. Ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ yín mọ̀ràn wọlé. Àwọn ọmọ student tọ́kọ̀ yẹn báyìí, ẹ tún mo tún tán máa fi wọ́n pa. Àwọn ọmọ síbọ̀gì tán kó, ṣé gbogbo wọn náà kó lẹ̀ ni? Ìmí ti bí méjì, ó ti bí mẹ́ta. Ẹ ìmí wọ́n wọ ìwò ilẹ̀ láàyè, wọ́n rí ẹlòmíì mọ́ nínú àwọn ọmọ yẹn. Ẹ wọ́n rí wọ́n gbẹ́ wo ilẹ̀ bí kànga, wọ́n dẹ̀ rí ọmọ míì mọ́, wọ́n fòkúta fọ́rí ẹ̀ sínú ìwò yẹn. Ẹ èèyàn fẹ́ pa chicken, èèyàn fẹ́ pa adìyẹ gan nílé ẹ̀, ó ń rojú ẹ̀ tọ́kílẹ̀sì ọmọ èèyàn tó jẹ́ pé ẹ̀mí tó wà lára yín náà ló wà lára ẹni yẹn náà. Èèyàn kan tẹ ẹranko gan wá nítumọ̀ jèèyàn lọ́ba ẹranko ká má kàn tẹ̀ sọ adìyẹ. Àwọn ọba aládìyẹ, ọba aládìyẹ lórí èèyàn báyìí. Ṣèbí tá bá ti kówó gọbọi sọ, tá bá fẹ́ tadìyẹ báyìí, owó gọbọi ni ọmọ èèyàn ṣíkìṣẹ́ǹjì ni ṣíkìṣẹ́ǹjì náírà wa ọmọ èèyàn nísìn.
Ó ga o.
Kí la ṣe fún yín? Ṣùgbọ́n lẹ́ẹ̀kan sí ò, bó pẹ́ bóyá, Ọlọ́run tó dá wa á gbà wá lọ́wọ́ yín.
Àmín.
Ìyà lẹ máa bá gbẹ̀yìn ayé yín, ìyà.
Àmín o.
Gbogbo ilé tẹ̀tì wà lórí kínní orí ipò tẹ̀tì sọ pé ẹ̀yin lẹ lágbára, ẹ̀ kò sẹ́ni tó lágbára tó Ọlọ́run ọba. Bẹ̀kẹ́ máa rántí pé Ọlọ́run ló ṣẹ̀dá yín, Ọlọ́run náà ló ṣẹ̀dá wa. Ẹ máa bètò bọ̀, Aláàjì.
Ẹ ṣe gan ni mà mọ́rìndé
Ẹ ṣé gan.
Gbogbo ilé mo lẹ́ẹ̀kan.
àjà ṣòro, ẹ ṣe mà.
Ẹ ṣé gan wọn.
Àgbà yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà sí oníkejì. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò tó fi tọrọ.
Ẹ mà káàbọ̀ sórí ètò.
Bàbá ọ̀rẹ́ ká sọ ẹkú ètò sá.
Ọmọ ga Mr. Azeez Ọláwálé látẹ̀kọ́.
God bless you, senior master.
Ọ̀gá jù, àmọ̀ kú bí ọ̀rọ̀ ìlú mọ̀ ṣe ń lọ.
Ẹ wo èmi mo gbà á lẹ́nu ìyá Èkìtì, wọ́n má bínú.
Ká má parọ́, mi ní parọ́, ká má parọ́, Nàìjíríà ti ń bá ẹ̀ lẹ́rù báyìí o.
Ẹ Alájí, nǹkan tó kàn wọ́n kàn kàn ṣe mo fẹ́ sọ ni pé kílé tó bá di ọ̀rọ̀ Nàìjíríà, ẹ̀ máa ń wáìnì wá, tẹ̀ bá dẹ̀ wáìnì wá, ẹ̀fẹ̀ máa mú wa ṣeré ná.
DJ Babji.
Tó bá di ọ̀rọ̀
Ṣé ẹ̀gbọ́n tí mi Sọlá lè sọ ni?
Mo ń gbọ́.
Ìjọba jẹ́ àbí mo parọ́ ni?
Wọ́n ní mò ń wáìnì àwọn. Ọ̀yá, lọ́nà wo?
Jẹ́rìí Alájì.
Lọ́nà wo?
Ẹ má jẹ́ àtàrà wa jẹ. Ọlọ́run kó bá dàbí pé à ń fẹnu wa pa burúkú, Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ sì káwọn ológun yẹn gba ìjọba yẹn báyìí.
Ah, ó ti tó bẹ́ẹ̀.
Tí wọ́n bá dẹ̀ mọ̀ pé àwọn ò lè gbà á, kí wọ́n tètè allow Donald Trump kó wá help wa lórí ọ̀rọ̀ insecurity yìí. Sẹ́rí ẹ tá a bá fẹ́ máa tara ló òkè sẹ́mọ̀ pé tọ́lọ́wọ́n bá fẹ́ tú àṣírí wọn pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ ní Kwara ní àná yẹn. Gẹ́ẹ̀ tó lọ sẹ́ǹtì kámẹ́rà àwọn èèyàn bíi bàbá Mohbad onígewédú ni o. Òun kàn sẹ́ẹ̀dì tripod nínú chọ́ọ̀chì tiẹ̀ ló fi ń káàsì cruise online o.
Bẹ́ẹ̀ni.
Ok, so tí ò bá
Wọ́n ṣe fún wọn international.
Kò ṣe pé intentionally ṣe
Ó túmọ̀ sí pé àbákẹ́tù gbọ́ròyìn pé à níbìkan ní Kwara o, wọ́n tún ti pa àwọn èèyàn.
Olórí burúkú gómìnà yẹn bá parọ́ fún wa ni pé nothing happen now.
Pé irọ́ ni, pé nothing happen, nǹkan máa sọ bẹ́ẹ̀.
Kò bá parọ́ yìí. Ọ̀rọ̀ yẹn dàbí pọ́nmọ burúkú lọ́jọ́ tiẹ̀ ni. Ìyẹn kàn ṣẹ́ẹ̀dì tripod kó máa káàsì cruise káwọn CAC wọn máa jójó tí wọn kó dẹ̀ máa gbagi wédú tiẹ̀ lọ ní
Kò dẹ̀ sáwọn tó fàyìn church wà, àwọn arúgbó ló pọ̀ nbẹ, àwọn yóò yá.
Àwọn arúgbó dẹ̀ wọn bẹ́ẹ̀ ṣe mọ̀ fáwọn yẹn náà dẹ̀ fẹ́ wò, àwọn yẹn tiẹ̀ máa wò náà mọ̀ pé online mọ́ wáyé, gbogbo wọn ti believe pé báwọn ṣe báyẹn ṣe live sí làwọn máa ṣe rówó sí online.
Ah.
Òun kàn ṣẹ́ẹ̀dì tripod nígbà tí tó gbọ́rọ̀ pé tàtàtàtàtà àti tripod àti fún wọn gbàgbé ẹlẹ́gbẹ̀ẹ́ ni.
Ló bá sá. But Mr. Ọláwálé, ètò ọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí fífẹ́ yà mí lẹ́nu sí ni pé ẹ̀yin náà mọ̀, ṣé ẹ rántí pé campaign fún Tinubu dáadáa?
Wọ́n gbàgbé ẹlẹ́gbẹ̀ẹ́ ni. Sá. Ah, kí la wá fẹ́ ṣe? Ojú tí ìwà ara ẹ lójú òtọ̀ rẹ wa.
Ọ̀rọ̀ yìí fẹ́ dàbí pé ó fẹ́ dàbí pé ṣé kò sí pé kíní ti ju agbára bàbá lọ báyìí?
Kẹ́rí bàbá ò fẹ́ lùkọ́ fódodo ọ̀rọ̀ gbọ́ lórí security advice táwọn yẹn fún, bàbá ò fẹ́ gbọ́. Nígbà tó tẹ̀ ti fẹ́ gbọ́ yẹn, kó jẹ́ káwọn ológun kú gbàjọba. Ó kó dúpẹ́ fọlọ́run náà, àwọn military try láti gbà, wọn ò rí gbà because wọ́n ti rí pé kò tẹ̀lé advice security advice táwọn fún. Kẹ́rí the latest security advice tí wọ́n fún before that October 1st problem táwọn Babangida fún ni pé kó lọ destroy anything Sambisa Forest. Because Babangida mọ ohun tó ń kọ́ sí Sambisa Forest. Ó dẹ̀ ti mọ̀ pé láì Sambisa Forest ni wọ́n fẹ́ gbé depot Nàìjíríà mi lọ. Gbogbo àwọn rehabilitated soldier ní wọ́n fẹ́ máa kó lọ síbẹ̀.
Aha.
Sambisa Forest ó ní chopper lander, ó ní mini airport. Tẹ́ pé àwọn olóòpá ti lọ sógun, bóyá wọ́n ti fẹ́ máa misbehave, wọ́n á kẹ́ kó wọn lọ bẹ̀bẹ̀ ni wọ́n á ti máa lọ jayé orí wọn títí dìgbà tọ́lọ́wọ́ yẹ gbẹ̀mí wọn. So gbogbo àwọn yìí wà ń bẹ̀, sùtìrì yìí wà ń bẹ̀. Ẹ ṣé gbogbo àwọn tí wọ́n ń wá sí gíní tẹ̀ ń wò yìí, tí wọ́n ń wá sí ẹ̀ tó bá tẹ̀yìn wọn tẹ́ni wọ́n tẹ̀ dispatch wọn. Wọ́n máa lọ ṣiṣẹ́ ń bí máa lọ ṣiṣẹ́, you understand? So wọ́n dẹ̀ ti sọ fún ẹ lọ bá the best, wọ́n bá wọ́n láti bá bẹ̀yẹn jẹ́ ni. Ok, gbogbo àwọn gómìnà tó wá já àwọn northern governor yẹn, wọ́n wá discourage ẹ pé má ṣe. Ìwọ́n dẹ̀ ní president kí ló bá ṣe tó wá ṣe ẹwọ ẹlẹ́gbàá àgbà sọ nǹkan kan bí mo fi lẹ́ẹ̀ máa mú wa sí tó wáyé níbi ọ̀rọ̀ Nàìjíríà, ẹ máa rí òdodo báyìí, ẹ máa rí kíní, ẹ máa ẹ̀yin náà wálẹ̀.
Kí ló dé tí kìíní bírèkì látọ̀dọ̀ wọn?
Ó dà, nígbà tẹ́lẹ̀gbọ́n àgbà sọ lẹ́ẹ̀kan pé ọmọ takú ẹ̀sẹ̀, nígbà tẹ́lẹ̀ mọ̀ pé àwọn gọ́ọ̀mẹ̀ntì Lagos, ṣé agbèrò kọ́ ló ní Lagos State government kọ́ ló lágbèrò?
Ń bọ̀, ṣé ọmọ takú wà lẹ́kọ̀ọ́? Ṣó wà lóòótọ́ ni?
Takú. Ẹ máa gbọ́ ẹ, eléyìí last 2 weeks ni mo fẹ́ lọ kíríkì ní last week ní Ìkẹjà. Wọ́n á sọ fún ẹ̀ńtájọ́ lọ airport road, a fẹ́ gorí bíríìjì, mọ́tò kan wá takú síwájú wa ibi tí dírẹ́bà náà ti ń ṣe kàtìkàtì ká tó wọ airport yẹn. Mọ́tò panamọ́ òun náà lọ́wọ́ àti epo ní bàṣọ bátì ló lọ ṣe rí àtàwa àti èyí tó takú àtàwa instead kan bá ti ọkọ̀, wọ́n sì block àwọn méjèèjì mọ́lẹ̀, mọ́tò méjèèjì mọ́. Àwọn ọlọ́pàá níwájú yìí o. Dírẹ́bà yẹn wá ń pe ọlọ́pàá pé inspector, inspector. Nígbà tó ọlọ́pàá yẹn máa ó ní kó ká cooperate pẹ̀lú wọn náà. Cooperate wèrè wo? Mo wá sọ, èmi wá sọ fún dírẹ́bà yẹn pé má wọ́n rí i pé lọ wo orí bátìrì yẹn. Lọ́kìlì bó ṣe lọ wo orí bátìrì yẹn, mọ́tò yẹn wá, mọ́tò tọ̀dọ̀ wá start. Ó kù tiwájú wa, tiwájú wa ti block àwọn mọ́takú, àwọn náà wọ́n ti block wa mọ́lẹ̀ pé you know go sẹ́rí gbà tó náà máa kẹ́ mi. Ọ̀bọ Air Force kankan bọ̀, àwọn Air Force méjì kan kọjá bọ̀ ni táwọn náà lọ. Mo kàn pé mo kàn káàtì ẹ mọ̀ àṣẹ barrack boy náà bẹ́ẹ̀ mi ṣe ni mo kàn ní corporal mi náà kàn ló bá ń kó ní bí ọ̀bọ yẹn ṣe wo bẹ́ẹ̀ ni bó ṣe wọ̀dọ́ wa nìyẹn. Sẹ́rí bọ́n ṣe ní páwọn yẹn ń bọ̀ báyìí, olórí burúkú àwọn ọmọ takú bọ́n ṣe ya nìyẹn. Sẹ́rí bọ́ báyìí, mo kàn sọ fún ọ̀bọ ẹ̀ tó drive aláyé, gbà sí reverse, gbà sí ẹ̀ o. Tọ́lá ẹ̀yìn ọmọ àwọn ẹ̀yìn ìjọba mọ̀ pàpọ̀ takú a cooperate ká settle wọn. Kí tiẹ̀ sọ fọlọ́pàá aláyé wò mí pẹ̀lú bí mo ṣe wà náà, mo ń lọ kó tẹ̀lé bá mi báwọn sọ, kò tiẹ̀ ready láti listen. So ọ̀rọ̀ Nàìjíríà ti dé bẹ̀ yẹn. Ẹ ọ̀rọ̀ church yẹn òkè tẹ́lí tọ́lọ́run bá fẹ́ tú àṣírí, Ọlọ́run tí ń tú àṣírí àwọn olórí wa ilé wa lọ́wọ́ ni o. Tí wọn kọ́kọ́ deny brigadier general yẹn náà, bí wọ́n ṣe máa wọ́n ṣe máa ṣe òkè, ṣé Boko Haram wá lágbára ju brigade, wọ́n lágbára ju brigade command lọ ni?
Brigade commander.
Tó fi wá jẹ́ pé òkè tẹ́ mọ̀ pé àwọn tó tún lọ lánàá tó fẹ́ lọ rescue àwọn ọmọ 25 yẹn, wọ́n tún ti attack wọn lé ní o.
Brigade.
Wọ́n tún ti attack wọn lé ní o.
Ẹ wò ó.
Ìkànnì mo tún sọ fún yín yẹn, ẹ bá máa confirm lọ́la ń sẹ ẹni Mr. Ọlá parọ́ kan fún yín tí wọ́n fẹ́ lọ rescue àwọn ọmọ 25, wọ́n tún ti attack wọn bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Tó ń já sí pé àtijọba o àtàwọn tá a pè láwọn èèyàn wa ní military gangan, wọ́n ti gbàbọ̀dì fún wa. Ok, ẹ tún wá máa wo ibi tí a tún wá ti ní problem. Àwọn Christian náà tó yẹ kó support kí Donald Trump kò send military wa, àwọn káà náà tún dọ́gbọ́n deny pé ẹ it's not a genotype. Àwọn tó jáwọn àfa àtiwá dẹ̀ ní Ọlọ́run dájú olórí burúkú lọ́pọ̀ nínú àwọn tiwọn, nínú àwọn tiwa. Torí olórí burúkú tí wọ́n tó bá tẹ̀ ti dọ̀rọ̀ ẹ̀sìn báyìí, àwọn máa ń múra kankan ní bí mọ́ tó bá yá sí wọ́n báyà tó bẹ̀ sí yẹn ṣépè fún wọn ni. Ẹlòmíà lásìkò yìí ni wọ́n tún máa sọ̀rọ̀ yìí pé ẹni tí ó bá ti kírun, tí ó gbàwẹ̀, ànábì ní káwọn pa. Ṣé irú àsìkò tí gbogbo ẹgbẹ́ náà lẹ́yìn ká tó máa ṣe wá sí mi olórí burúkú ọwọ́ wọn kò gbàwẹ̀, kò kírun, ànábì orí kẹpa tánàbí gan bá wà ní Nàìjíríà lọ́wọ́ yìí, ṣẹ́ni tí ó bá kírun tí ó gbà só lè pa?
Ah, ànábì ò ní pa o. Mo trust bàbá ṣe ròyìn, ànábì kò ní pa o, torí wọ́n ní
Just like bí ọ̀rọ̀ àtẹ́gbà ẹ̀mí àti ẹnìkan jọ sọ̀rọ̀ ní náà ni ó ní àwọn lady yẹn, àwọn dípà yẹn, wọ́n á síwájú fún wa. Ó ní kó repent kí Jésù tó dé. Ẹ ní kí ni bàbá yẹn fi dá wọn lóhùn ni? Ó ní sẹ́pẹ̀lú olórí burúkú ó dọ̀ tó wà ní Mọ̀wé Bàfọ̀ yìí lẹ́tún ní kí Jésù ó dé. Wàhálà ìdí bàlá ìfẹ́ dẹ̀ kú sẹ́ni pé ah, irú àwọn èèyàn burúkú ò ní lè báyìí. Pàdé mi yẹn ní òun máa ń ṣègò, òun máa ń ṣègò tiẹ̀. Ó ní pẹ̀lú ó ní báwọn ní Jésù ó dé o pẹ̀lú ọ̀dọ̀ tó dọ̀ mo ṣépè fún wa Nàìjíríà ni o, tọ́wọ́ máa dé kọ́ lọ dé sílùú òyìnbó ni o. Ọ̀rọ̀ yẹn máa dàbí àwàdà, but ọ̀rọ̀ Nàìjíríà ti sú, ó ti sú ẹlòmíì, ó ti sú ọ̀pọ̀lọpọ̀ yẹn náà. Ẹ̀yin ẹ wò ó, bọ̀bọ̀ kọ́pà kan àbí bọ̀bọ̀ student kan, òun ń bọ̀ láti school ní the same kíní Kwara náà yẹn náà ni. Ìyẹn wá fẹ́ wọnú lu sábọ́ ṣe ń gbọ́rù bọ̀ nìyẹn. Bọ̀bọ̀ fídíò bọ̀bọ̀ yẹn ó lé ní more than 15 minutes. Ìyẹn tó wá ń kọ́ àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá ń béèrè lọ́wọ́ rẹ̀ pé irú ìbọn wọn gbé dání.
Ah, ṣóun ló kó bọ̀ fún wọn ẹni fi ń béèrè.
Tó fi máa béèrè.
Bóòlù tiẹ̀ ti fẹ́ dárò bọ̀ mọ̀. Àwọn ibùdó yẹn operate more than one hour. Sẹ́rẹ́ tó tí ò já gbádùn fídíò operation yẹn, àwọn yẹn wá kọ́, wọ́n kọ́ rẹ̀, wọ́n kọ́ fóònù yẹn.
Kíkọ̀ tí wọ́n pọ̀ fóònù yẹn ní fóònù yẹn wá lọ pause.
Ló jẹ́ kó kọ́.
Ló jẹ́ kó cut. Kò bá ju 8 minutes yẹn lọ. Ìmílẹ̀ wọ́n ti ń gbọ́ pé wọ́n ti ìbọn ti ń dáhùn bẹ́ẹ̀, tí gbogbo àwọn arábúlé ti sá lọ, lu wọ́n ti sá lọ. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní kọ́ rẹ̀ pé à olóòn lọ church níbo ló wà. Wọn mọ̀ pé òun ti ya dànù, ó ti ríbi sá lọ. Ok, irú fóònù yẹn gbàtí fóònù yẹn wá ring bí ẹ̀kẹta, ìkan lára àwọn bandits yẹn wá padà discover pé ah, fóònù ló ring náà, ìyẹn ló mú fóònù yẹn lọ. Ṣé irú fóònù yẹn kọ̀ yẹn wọ́n ti track ẹ̀ láti jẹta? Ṣé kókó irú fóònù yẹn ò ṣe track láti jẹta? Ẹni tó ní fóònù, ẹni tó wọ́n ń bẹ ẹ ẹ ẹ ẹ try pé ok o, báwo ni fídíò ṣe dé ta? Ẹ wá trace ibi tí wọ́n ti download fídíò, ẹ trace, ẹ trace, ẹ ní pẹ́ yìí wúni ẹni yìí ni ẹ wá lọ bá, ẹ wá discover pé ah, ìyẹn lè sọ fún nǹkan wà online ni, òun ṣe live video ni. So alájí sẹ́rí ọ̀rọ̀ kọ́lọ́n kó sànù wa ni tí bàbá ọlọ́wà pé bàbá tọ̀ àmọ́ bí ọmọ ẹni òṣèlú bẹ̀rẹ̀ ta tẹ̀lé bàbá náà ni, ṣùgbọ́n ìdí tí wàá fẹ́ rí bó ṣe fẹ́ rí báyìí sìn.
Ah.
Ẹ má bàbá àpàrọ̀ Nàìjíríà ṣàwàdà mọ́. Yóò da, èmi ò ní sọ pé kò ní da, bọ́kọ́ lọ́hùn yóò da láìpẹ́.
Ah, ibi tọ́rọ̀ ìdè dúró báyìí, èmi kàn mọ̀ pé tí Trump bá ṣe pé Trump sọ pé bóyá òun fẹ́ wá kó wa lẹ́rú tó ń sọkọ yẹn.
Ẹ̀hẹ́n, Aláàjì ṣètò wa mọ̀ bí táwọn yẹn wá yọ olórí burúkú dé, kọ́lọ́n da ẹ̀jìn mi. Ẹ wá sọ pé tó bá dé, òwe epo wa àti góòlù wa ló bọ̀ wá kó. Aláàjì, ẹ má parọ́ fọ́, ẹ má parọ́. Ìwọ̀nba àgbàtẹ́ ló Nàìjíríà, èrè wo lẹ jẹ lára epo, èrè wo lẹ jẹ ní ara góòlù Nàìjíríà?
Ebi mo tiẹ̀ ṣe wá nísìn náà, gbogbo ìgbà náà mo wá mi wulẹ̀ jèrè nísìn náà ni mo wulẹ̀ wá nísìn náà.
Nígbà tí mo fi máa ń jáde dáadáa, tẹ bá kọjá Àbádágìrì ńbẹ yẹn, tẹ bá ti.
Epo. Ṣé bẹ́ẹ̀ bá wà láàyè Ká tiẹ̀ pé epo àti góòdì kan fẹ́ kàn yàn, ṣé bẹ́ẹ̀ tó bá wà láàyè ni yóò kàn?
tó bẹ̀rẹ̀.
Wọ́n ti ẹ̀ sọ èyí tí sọ tó tiẹ̀ sọ pé bóyá wọ́n fẹ́ wá kó wa lẹ́rú, ta ló máa fẹ́ pẹ́ fẹ́ kó lẹ́rú lọ sí Amẹ́ríkà sí tí ó ní ní.
Òun kálukú máa sọ̀rọ̀ ẹ̀dá rẹ̀.
Ẹlòmíì gbé bàbá mi ní parọ́ o, ẹlòmíì gbé bàbá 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 ìṣèpè pé kí ló ń gbà tó ń kó ẹrú, tó ń ṣòwò ẹrú, kí ló dé tẹ́ ẹ̀ lọ àṣẹ ẹrú kẹ lọ bí mi sọ̀hún.
Ẹ má jẹ́ kó arọ́ tara wa jẹ, wàhálà wà o.
Bọ́ọ̀lù gáàdì tó lọ lùgáàdì yẹn wá ba wèrè ni. Bọ́ọ̀lù ṣe máa kó ẹran papọ̀ mọ́ èèyàn. Àwọn Awólọ́wọ̀ náà tó pẹ̀ irú ìgbà táwọn Awólọ́wọ̀ náà ti já, táwọn náà ti kà wọ́n yẹn sọ́kọ̀ yẹn, káwọn náà mọ̀ ọdún wá kó wa papọ̀. Òkè àwọn Ìgbò tí wọ́n láwọn fẹ́ lọ, ẹ̀jí wọn lọ. Àwa Yorùbá dáadáa dáadáa rẹ̀ fẹ́ ta láàfẹ́ lọ. Bọ̀dá Sunday jáde, wọ́n ní kí Fúlàní máa disturb àwọn ọmọ wa mọ́. Kò pósùn kan, kò pọ́jọ́ kan, ẹ lọ mú bọ̀bọ̀ yẹn, ẹ lọ mú bàbá yẹn. Ẹ jẹ́ bàbá yẹn ò sí ohun tó fẹ́ ṣe ṣe. Tí ẹ bá sọ pé wọ́n tún opportunity bàbá yẹn sìn, ẹ wo ohun táwọn adágẹ̀gàn ojú wọn máa kàn báyìí náà.
Ẹ ìgàngàn yẹn sì wọ́n sí ní àwọn ní nírẹ̀sì ń bẹ̀.
Ìwọ̀nba ohun tẹ́gbọ́n yẹn ṣe nìyẹn, wàláì ó sì ń reflect níbẹ̀ dọ̀la ni. Àmọ́ rárá, àmọ́ rárá.
Ah, wọ́n ní tí Trump bá wá, epo wa ní wàá jí kó kọ́ ẹ kó jí kókó fáwọn alálàáfíà kó máa jí kó lọ.
Àjọ lo Abacha ni, àjọ lo èwo ni bàbá tó bọ́ sí lẹ́yìn Abacha. Ṣé bó ṣe ṣá àwọn agbésùmọ̀mí, àwọn agbèrò sí wọ́n lè máa bí èèmù báyìí? Kí ló sọ public style bus di ọ̀fẹ́ fáwọn military ní Lagos State? Kì í sáyé àwọn márúwá ni.
So látàyè ṣé láti ìjọba alágbádá kọ́ láti wọ wàhálà bẹ̀ẹ̀bẹ̀ Niger Delta militant láti nìkan?
Òun ni nà.
Láti 1999 ta ní pé ìjọba alágbádá bẹ̀rẹ̀ báyìí láti wọ̀ ọ́.
Gbogbo àwọn problem yẹn, the hard way is the only way. Ok, ẹ má bínú pé mò ń gba time, àwọn tó bá tún fẹ́ pè wọ́n má bínú. Ẹ wo Amẹ́ríkà, kí ló mú Amẹ́ríkà ban Saudi Arabia pé wọ́n gbọ́dọ̀ join US Army àti UK Army? Ó sọ pé bin Laden ni.
Bẹ́ẹ̀ni, torí Osama.
Ẹ̀yin wá ọmọ Gumi pẹ̀lú àwọn ọmọ ọjọ́ ẹ̀ wá ń lọ sí NDA, ọmọ ẹ̀ sàṣà ọ̀sẹ̀ pàṣà ní NDA.
Ọmọ ogun mi.
Ẹ̀yin náà jẹ́ àfojú wo náà, ẹ̀ wá láwọn gọ́ọ̀mẹ̀ntì ò mọ̀ ń pa rẹ̀. Wọ́n ti bá tọmọ yẹn bá fẹ́ jọ yẹn, tó fẹ́ jọ yẹn di àbí military fọ́ọ̀mù tẹ máa rí tí wọ́n máa ní guarantor form, so lẹ́ni tó ń gùn yẹn rí, so lẹ́ni tó bá yẹn jà rí, ẹ ti mọ̀ pé ẹ̀yẹn wá wò báwo nírú àwọn ọmọ ẹni tí ń lọ báwọn Boko Haram nínú igbó, táà ń rí fídíò, táà ń rí everything. Báwa àti wọn, ta ló sign fọ́ọ̀mù ẹ̀, ta ló gà, ta ni guarantor ẹ̀?
Ṣé wọn náà mọ̀ pé bàbá rẹ̀ ń bá Boko Haram sọ̀rọ̀ ni? Ẹ̀yin náà ẹ jágbe wò náà aláwọn tó fẹ́ lọ mò ń sọ báyìí sí, wọ́n tún wà ti attack wọn bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí.
Ah, ó lágbára o.
Wọ́n ti attack wọn. Kí ó bá yẹ káwọn yẹn, àwọn ẹ̀ máa lẹ ẹ̀ máa ní repentant Boko Haram, ẹ̀ ń gbà wọn padà sí army. Àwọn tí ò lẹ́bi ẹ̀ wọ́n lọ sí recruit.
Ẹ̀ ń gbà wọn padà
Ẹ wo ẹ dákun, ara ń kan mí pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà jáde.
Ẹ wo, ẹ ṣeun.
Ẹ máa bẹ.
Ẹ ṣeun gan. Ṣe ẹ DJ Babji.
Alhaji.
Ọ̀nà tí a máa gbé gbà, ẹ jọ, ẹ̀yin èèyàn, ẹ má ti kúrò lórí ìlà. Ṣé rí gbogbo ẹ̀yin tó bá yẹ pé ẹ ráyè pé wọlé ń sìn, a ní ju 20 minutes lọ tá a fi máa padà sórí ètò. Eléyìí tí ẹ bá fẹ́ sọ ní abala àkọ́kọ́ yìí, tẹ́ ẹ bá ráyè sọ, ẹ láǹfààní àti sọ lábala kejì. Ẹ dákun, gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ìlà, ẹ má tí kúrò. 20 minutes péré òun náà la fi máa sinmi. Tá a bá ti padà dé ní abala kejì, eléyìí tẹ́ fẹ́ dá sí, tẹ́ ẹ ráyè dá sí sìn, ẹ lè sọ méjèèjì kẹ́ ẹ sọ papọ̀. Ẹ ṣe gan ni tó DJ Babji, ẹ dágbére kan lè mọ̀ pé à ń padà bọ̀ láìpẹ́.
Ẹ láìpẹ́ láì jìnnà, a máa tó tún padà wá. Balógun Abátúndé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. À ń lọ, láìpẹ́ láì jìnnà, a máa tó padà.
À ń padà bọ̀. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Àtúntò àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọjọ ẹ̀dá, ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko látàrí hílà ìlò àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14, Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana, tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.